Lékè ṣòtítọ́. Òtítọ́ o, òtítọ́ ò lórúkọ méjì. Ẹ jẹ́ ká ṣòtítọ́ lóhun tá a bá dáwọ́ wa lé. Òtítọ́, òtítọ́ lọ́lọ́run fẹ́ o, ṣòtítọ́. Ṣòtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Lágbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè ṣòtítọ́. Káyà ṣòtítọ́ ò ní ilé ọkọ rẹ̀. Má ṣe báwọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ ò, ó ba ìwà rere jẹ́.
Oh, kí ló ṣe mọ́tò yìí báyìí, for God's sake? Eh, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ti ń fẹ́ ṣe ń bí báyìí báyìí? So, I don't understand. Ah,
Hello. Sorry, ṣé kò sí?
damn.
Anyway, mo ń lọ lórí bike ni mo kàn rí pé ó dà ń pé mọ́tò yín takú. Mo dẹ̀ rí pé obìnrin ni mo wá bóyá mo lè ràn yín lọ́wọ́.
No, it's fine. Thank you very much. Mo need the help yín. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lára mọ́tò tí mo mọ̀ ń pa ìṣẹ́ gbọ́. Thank you.
Obìnrin ni kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ̀ tó lè dàbí àwa. Let me just help you bóyá mo lè bá yín yẹ̀ wò. Mo ní ẹ̀bùn ẹ̀gan, kò sí nǹkan tí ó wà lára mọ́tò tí ń lè ṣe.
Okay, if you insist.
All right. Kí ló ṣẹlẹ̀ gangan? Ọkọ̀ dédé takú àbí?
Yeah, ó kàn ṣàdédé dúró ni, I don't understand.
Okay.
The key is here.
Where's the key?
Careful. No, yeah, kò start at all.
Kò start. Kò start now.
At all, kò start. Careful, ẹ rọra ń bẹ̀ yẹn, rọra.
Mo ń bọ̀.
Okay.
Nǹkan tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Wow, yeah, it's start. Thank you very much. Thank you.
Mo sọ fún yín, mo ní kò sí nǹkan tí mi ò lè yẹ̀wò lára mọ́tò. Ọlọ́run kàn fún mi lẹ́bùn ẹ̀ ni.
Really?
Yeah.
But mi ò mọ̀ pé ẹ tiẹ̀ lè ṣe nǹkan báyìí fún mi at all.
Yeah, it's okay.
Oh, thank you very much. Mo really appreciate. Ẹ jẹ́ kí n.
You're welcome.
Oh, thank you.
Ah, no. Ẹ máa.
No, hey, hold on.
Ẹ bá máa stress ara yín.
Ah, mi ò mo wà cashless. Ẹ kàn bá mi manage eléyìí. Thank you very much. Ẹ ṣé gan.
Come on. Nǹkan tí èmi ṣe fún yín, mo kàn ṣe fọlọ́run ni.
Wow.
Mo ò ní ìdòwò. Ẹ má worry.
Thank you very much. Mo really appreciate.
All right.
Ṣé ẹ mind kí n gba nọ́mbà yín dẹ̀ máa lè pè yín kí n appreciate nǹkan tẹ́ ṣe fún mi?
Yeah, fine.
Okay, let me give you mine.
Okay.
Yeah, thank you. Oh yeah, ẹ dá ẹ lẹ̀ so màá lè ó máa lè ring.
Okay. I'm doing that already.
Yeah, okay. Thank you very much.
So I take care ara yín.
Yeah, thank you.
Yeah, ẹ jẹ́ kí n help yín, ẹ jẹ́ kí n bá yín.
Okay. Thank you.
Have a nice.
Thank you. Thank you very much.
Ọ̀kadà.
Àbí kí n gbé yín débi tẹ́ ẹ lọ ni?
Ah, no, ẹ má worry.
All right. Ẹ wo, dáàdi, tẹ́ bá rí ojú tí mo kọ́kọ́ fi wo guy yẹn bó ṣe bọ́lẹ̀ lórí bike, mi ò tiẹ̀ mọ̀ pé ẹni tó lè padà help mi ni.
Àtinúkẹ́, ṣé bí nǹkan tí mo máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà nìyẹn?
Ma,
Kó máa wòyàn, kó máa fojú tẹ́ńbẹ́lú èèyàn. Ẹni pé ní irú ìzì, irú ìṣe kò lè wúlò fún mi. Òun kọ́ nìyẹn. Ṣé ni ẹ̀kọ́ ló wá end up láti wá jẹ́ bí angel sí ẹ tó wúlò fún mi?
mọ́mì, ẹ mọ̀ pé àwọn guys yẹn náà kò yẹ kí wọ́n máa fojúlẹ̀ fún wọn gbà mí. Ọ̀tọ̀ ní nǹkan tó máa bá wá, ọ̀tọ̀ ní nǹkan tó máa máa rán kiri.
Ìyẹn ò wá ní kí wọn náà máa le jù kiri. Ọ̀ Àbí o mọ̀ pé tá a bá dijú, tá a ní kí ẹni burúkú kọjá, títí tẹ́ni rere máa fi kọjá, èèyàn nímọ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe fẹ́ mẹni tó fẹ́ help tó bá jẹ́ pé ìṣe ló kàn ń lejú náà ń ṣe kíní káàkiri, tí èèyàn bá súnmọ́ èèyàn, ò lè mọ bí èèyàn ṣe jẹ́ ẹ̀ tó.
Òótọ́ lẹ sọ náà, because tẹ́ bá tiẹ̀ wà ń bẹ̀, mo ti wò pé báwo ni mo ṣe fẹ́ ṣe, báwo ni mo ṣe fẹ́ kúrò níbí. Òun lọ́lọ́run kàn án sí mi láti help mi ní moment yẹn.
Asa ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀ àti dúpẹ́.
Olúwa ṣe.
Look at that now. Wá wo ohun tó wá ṣe. It's okay.
But tí mi ò bá rí ní moment yẹn, ṣebí màá kàn pé yẹn máa bá mi send mechanic yìí ni. Kò sí nǹkan tó ṣe tó special náà now.
It was
Aláyọ̀ mi ò ó ti bàjẹ́ o, ó ti bàjẹ́ o. Ẹlẹ́dàá mi ò ṣe, mo dúpẹ́ o. Ah, ibikíbi tó ọmọkùnrin náà wà á rà lànà, olóore ò ní jìnnà sí i. Ah, ó ṣe o.
I still need to meet him.
Really?
Oh yes. Mo ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Daddy?
Kò sí kékeré oore. Àbí?
Ah ah, ṣe torí nǹkan tó ṣe yẹn ń sìn lẹ ṣe fẹ́ wa lẹ fẹ́ compensate ẹ̀ fún nǹkan kékeré tó ṣe yẹn?
Ah, láyé tí wọ́n ń kidnap èèyàn.
Pẹ̀lú kidnapping gangan tó gbòde kan yìí. Ah ah, no, no, no.
Ah, kò rọra ṣe o.
À láti fẹ̀mí ìmoore hàn.
Bẹ́ẹ̀. Ah, oyè oyè oyè. Ó ṣe kó rọra ṣe.
Okay. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, èmi fẹ́ lọ freshen up, ó ti rẹ̀ mí gan.
It's okay.
All right, Mom.
All right, darling.
Ní láti bọ́ bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀. Ọ̀rọ̀ àsìkò tó wà yìí kò ń ṣàsìkò lejúlejú o. Àsìkò tó yẹ kó máa, ó ti yẹ kó yẹ.
Yé mi, mo dẹ̀ ń bá sọ̀rọ̀, ó dẹ̀ máa gbọ́, ó tiẹ̀ ti gbọ́ ni, torí pé mi ló jọ.
Sure. Máa gbọ́. Ìwọ ẹ̀wọ̀ lójú.
Kí ló dé?
Ìwọ ẹ̀wọ̀ lójú.
Ẹ wá ló jọ o.
Tá a bá yọwọ́ lejúlejú tẹ̀ fi jọra yín, gbogbo ohun tó kù èmi ló jọ. Ebi ti dé o.
Ah, ní ìpẹ́ náà àti bí ìgbà wo lè máa ṣe tán sí?
Kò ní pẹ́ ṣetán, kò ní pẹ́ ṣetán. Díẹ̀ náà ló
Babe, mo mọ̀ pé irú nǹkan báyìí ni mi ò máa ń like. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé ká kọ́kọ́ lọ síbi tèmi lọ. Tá bá dẹ̀ ṣe tán bẹ́ẹ̀, àwa ṣe irun ó ní no. Ó kọ́ nínú ìpẹ́ ń pẹ́ náà.
She's almost done.
Ta náà almost done ilé tí mo ṣe tọ́kọ̀ ṣe tọ́kọ̀ ṣe tọ́kọ̀ ṣe.
Tell me you're not liking it. So just stop now.
Ó ṣe máa ní kí n stop, kí n mo stop nínú ìpẹ́ náà.
Ìgbà wo la débi báyìí? They're almost done.
Almost done, ẹ ti ń lo 2-3 hours. Ó bá tiẹ̀ ti jẹ́ kí n kọ́kọ́ lọ síbi tí mo fẹ́ lọ náà. Tá bá dẹ̀ ti ṣe tán bẹ́ẹ̀, wàá padà wá síbi ìbàdàn. But no, ṣáà ni o fẹ́ wá, o fẹ́ wá, o fẹ́ wá.
Tunji, you're complaining too much. You're complaining too much. What is it with you now? Hey?
The hair is taking time, that's what I'm saying. It's taking time.
See, I don't like the way you are complaining. We're outside. Ah, why you always nagging?
It's you who is not understanding. Simple thing. Okay, mo ní pé ká kọ́kọ́ lọ síbi tí mo lọ. Tá bá ṣe tán, a padà wá ṣe wọn. Ó ní no. Nísìnyí mo tún ọ̀fà yẹn sí pé jẹ́ kí n lọ. Tí bá dẹ̀ débẹ̀, má padà wá gbé ẹ̀. Ó tún ní no. Kí ló fẹ́ kí o kò jókòó síbí by for nothing? Think about it now.
Jẹ́ kí n sọ̀kan fún ẹ, ṣórí tó bá ti fi lè lọ bó ṣe lọ yẹn, ó ní bá mi tó máa fi padà wá o, màá ti lọ. In short, má yẹ kí inú bí mi o.
Kí ló ń bí ẹnu sí? Kí ni mo ti sọ tó ń bí ẹnu? This is common understanding ní kinní. Jẹ́ kí n kọ́kọ́ lọ sí tèmi lọ, o ò gbà. Okay, nísìnyí o ti wà níbàyìí, jẹ́ kí n dẹ̀ lọ kí n padà wá pick ẹ̀. Ó dẹ̀ di àná.
Is it me that is not understanding you or you not understanding me?
It is you. How am I not understanding?
Àǹtí, ẹ fi mi sílẹ̀, I'm not even, see, I'm not doing anything again. Ẹ fi mi sílẹ̀, ẹ má yà mọ́. I'm leaving this place.
Kí ló ṣẹlẹ̀?
Túnjí, please.
Àǹtí, kí ló ṣẹlẹ̀? What problem?
Sọ fẹ́ fi mílẹ̀ bíbá yìí. Àwọn ẹgbẹ́ ṣọ́gbà yín. Náà lè ṣe ní pé.
Ìwọ ni kí wọ́n sọ bá ṣe máa ríra náà.
Èwo guy yìí, wo bó ṣe cute. Tí eléyìí
Irọ́,
Má ṣe jẹ́ ká
bá ní
irọ́, listen, listen.
rójú ẹ̀.
owó lọ́wọ́, eléyìí máa fine jù báyìí lọ.
Mi ò lè tinú ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin ẹ̀gbọ́n lásán, ọmọkùnrin dá síbẹ̀.
Oh, so cute.
Jẹ́ ká wojú ẹ̀, jẹ́ ká wojú ẹ̀.
Ok, ìwọ náà fẹ́ rí mi tẹ́lẹ̀.
Cute.
Ọmọ bóyá olówó lọ́wọ́ tí mọ́tò ẹ̀ break down.
Wow.
Ẹ tó bá sọ mi lè mọ̀ náà. Yẹ jẹ́ kí n pẹ́ padà. Hello.
Ṣọlá rèé. Ṣé mo ra ni?
Hi.
How are you?
Ṣọlá ni now, yes now, babes.
Ṣé mo wọ́rí ni?
Ṣọlá tí mo sọ pé ó help mi lọ́jọ́ tí mọ́tò mi break down yẹn.
Oh, tó sọ pé wọ́n fún wọn lówó, wọn gbà lọ́wọ́ ẹ̀.
Yes, kò gbowó lọ́wọ́ mi, Ṣọlá.
Oh, nice meeting you.
Hi guys, hi.
Hi.
Been a while.
Yeah.
Kí ló dé náà? Mo ní pé kò pè mí lọ́jọ́ yẹn, ò pè mí. Mi wà bóyá dá ẹ̀ nọ́mbà mi lọ́jọ́ yẹn, mi ò mọ̀ pé kò save now.
Hey, yeah. Èmi ti ṣe yẹn, mo ti kúrò lórí ẹ̀, so mo busy pẹ̀lú àwọn nǹkan míì ni, that's why. So me dey really like ma disturb èèyàn.
Okay, call me when you get home, eh?
Okay, I'll.
Never mind. Let me have your number. So màá lè pè é fún mi tí mo mọ̀ pé ò ní pè mí. Ò ní pè.
Okay, fine.
Ó better.
Wo irú èèyàn báyìí, ó ṣọ̀wọ́n. Àwọn tó máa ṣoore fún yàn tí wọ́n dẹ̀ ní dúró tì.
Ẹ gbà.
Wọ́n ti gba nọ́mbà, wọn ò pè mí.
Wow.
Okay.
All right, bless you.
All right,
All right, sis, bye.
Okay, bye bye.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́. Òtítọ́.
I
Babe. Oh, babe. Kí ló dé? O kàn wá avoid mi láti jọjọ́ ẹ̀ ni. Tí bá pè ẹ́, o ní pick calls mi. Ẹ kí ló dé? Tó ẹ̀ náà mo ṣe send message sí ẹ pé ó wà urgent. Talk to me, what's wrong?
Mo wá avoid ẹ ni.
But why?
But kí ló wà mí fún?
Kí ló mean? Má why now? Ṣé bí girlfriend mi ni ẹ? Kí ló dé tí mi ò ṣe ní why ẹ?
What for? You nag too much. You complain about little things. Mo ò dé ní strength fún. Tó bá ṣe pé ó sọ wípé ó wà urgent, mi ò ready láti rí ẹ.
What are you saying? What are you saying? Mo kàn ń correct ẹ náà ni. Àwọn nǹkan tí o ṣe ni mò ń correct ẹ. Kò ń ṣe pé mò ń nag. I'm not nagging. I'm just correcting you. That's all.
Do you know the amount at which you nag sometimes? And I don't have strength for that kind of a thing. Mo ò ní agbára láti máa bẹ máa pariwo. Mo ò ní agbára láti máa jẹ́ kó máa complain lé mi lórí all the time. See, please. Kí ìwọ náà wò kó ṣe pé mo bímọ kan rí. Síbi kan tẹ́lẹ̀ kábàá ní bóyá mo máa kú sọ́dọ̀ ẹ̀. Ṣó dìgbà tó bá yọ ẹ̀mí lọ́fun àbí tó bá yọ ọ̀fun ni? I don't even know how to put it. I don't understand.
No, don't say that. Kò sí nǹkan tó wrong ní ọkùnrin correct obìnrin. It's normal. Tó yẹ bí náà nìyẹn. Ó ṣe máa take it personal bẹ́ẹ̀ yẹn.
I'm not even in for that today. Hmm? Gbọ́ mi, gẹ́lẹ́ tí mo kúrò lọ́dọ̀ ẹ̀ ni mo rí ẹlòmíì. Ìwọ ló fàyè lẹ̀.
Ó ṣe kí
Ìwọ ló mọyì, ó mọyì nǹkan tó ní until tó lose ẹ̀.
Mo lose ẹ. How mo ṣe lose ẹ? What are you saying pé ẹlòmíì ò rẹ́ ẹlòmíì? Orí ẹlòmíì ó ṣe máa rẹ́ ẹlòmíì? Báwo ló ṣe máa rẹ́ ẹlòmíì? How many weeks tó kúrò lọ́dọ̀ mi ló ti rẹ́ ẹlòmíì?
What do you mean?
Ṣé tó yẹ rẹ́ ẹlòmíì fast fast nìyẹn ni? Pé mo kọ̀ correct ẹ lásán. How?
Ìwọ ló value nǹkan tó ní until ìgbà tó lose ẹ̀. See, my dear, I don't have that strength. I don't have that power to start nagging again.
Okay, babe. Check out settle, okay? Check out settle. I'm sorry.
There is no amendment anywhere anymore. I am tired. I can't continue nagging all the time. You complain too much. You complain about unnecessary things. You complain about little things that can always pisses me off too. And I don't want it. See, eh? Torí pé olówó urgent ni mo ṣe wá báyìí o. Can I just take my leave and yes or no? Mo ti lọ. Be good.
Babe.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Ṣòtítọ́. Òtítọ́ o, òtítọ́ ò lórúkọ méjì. Ẹ jẹ́ ká ṣòtítọ́ lóhun tá a bá dáwọ́ wa lé. Òtítọ́, Òtítọ́ lọ́lọ́run fẹ́ o, ṣòtítọ́. Ṣòtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè, ṣòtítọ́. Aya ṣòtítọ́ ò ní ilé ọkọ rẹ̀. Má ṣe báwọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ ò, ó ba ìwà rere jẹ́. Má ṣe ṣìnà nílé ọkọ o, ìwà tí ó dáa ni. Òtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè, ṣòtítọ́. Ìdílé tó bá tòrò, òtítọ́ yẹn ló dẹjọba. Ìdílé tó ti dàrú, òtítọ́ yẹn ló sọnù. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè, ṣòtítọ́. Òtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́.
Hello, Saheed.
Hello.
How far now, tètè?
Ẹ mo ti wà lórí báìkì already.
Ẹ ibi sáì púpọ̀ ṣọlá ẹ mo wà.
Ok, púpọ̀ ṣọlá.
Tó bá ti yà sápá right ẹ.
Apá ọ̀tún àbí?
Jọ tètè tètè, mo ń kánjú.
Ok, máa rí mi the next 2 minutes ń sìn, ẹ máa rí mi bẹ̀. Bẹ́ẹ̀ni.
Ok, máa bọ̀ ń sìn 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 kó wá gbé mọ́tò yìí. Mi ò rí mi kò yé mi kan tó fẹ́ kí n ṣe ń sìn ò yé mi.
Ẹ má bínú, ẹ má bínú. Mo lọ gbé mọ́tò fún kọ́sọ́mà nínú irinṣẹ́ tí mo lọ tí mo kó dání lọ síbẹ̀, ó wà lọ́wọ́ mi bíbá. Ẹ má bínú. Ẹ rí mi just 2 minutes.
All right.
Òtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè, ṣòtítọ́. Ìdílé tó bá tòrò, òtítọ́ yẹn ló dẹjọba. Ìdílé tó ti dàrú, òtítọ́ yẹn ló sọnù. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè.
How far now? Ẹ kò yé mi náà, ó kọ̀ takú náà ni. Ẹ mo jẹ́ ń kánjú báyìí, mo níbi tí mò ń lọ.
Ok, ẹ ń jáde ni.
Ok, ọmọ kan yẹn, màá tẹ̀lé báìkì màá lọ. Èló ni owó tó fẹ́ fún?
500 ń fẹ́ fún.
500, ok, má worry, màá sọ gbogbo ẹ̀ fún. Jọ tètè ṣe kí mọ́tò èkó gbé wá bá mi lé ṣùgbọ́n.
Ẹ má worry, ẹ má worry, ẹ àwọn ìta.
Ok, jẹ́ kí n rush. Ọ̀kadà, let's go, let's go, let's go. Tètè, ah. Ó yá. Má pẹ́ o.
O ṣáà lè sọ fún mi pé o enjoy náà rẹ náà.
Darling. Oh my God, seriously.
Are you sure?
Very sure.
So, nǹkan tí mò ń rò lélẹ̀, mò ń rò pé ká sì jáde sí i. Mi n tí really wà okay dáadáa bẹ́ẹ̀ because I want you to enjoy yourself very well.
It's fine, dear.
Òtítọ́ yẹn ló sọnù. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè, òtítọ́.
Ah.
Òtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́.
Babe, jẹ́ ká máa lọ. Ah!
Èwo ni jẹ́ ká máa lọ?
Yes.
Let me kiss you. Jẹ́ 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 bọ́lẹ̀ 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 sẹ́, ah, mo dáràn ìwọ́dà ṣe báwo ló ṣe? Ah, mo dáràn. My phone, my phone, my phone. Jẹ́ jẹ́, hello sir, hello, hello bro, hello, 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 please stop it, hello, jẹ́ mo dáràn o, mi ò lè dágbé. There's so much. Can you help me? Ẹjọ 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 ẹsẹ jẹ́ mi ò lè dágbé, mi ò lè dágbé, ẹjọ ẹjọ, mi ò lè dágbé. Jẹ́ the bike man, it's gone, it's not gone, it's not gone. Jẹ́ jẹ́ Someone help me, please. Someone help me. Yeah.
Ẹ bọ́ta! Ẹ bọ́ta! Ẹ pa mí lọ́kọ tán! Ẹ fẹ̀mí àtọmọ sílẹ̀! Ẹ bọ́ síta, ẹ pẹ̀lẹ́ jẹ́ mi gbé ni! Ẹ bọ́ta! Ẹ̀yin ìka apààyàn!
Ẹ ṣáà ní sùúrù.
Ìka apààyàn, fi mí sílẹ̀!
Ẹ ní sùúrù.
Kọ́bọ̀ síta, fi mí sílẹ̀!
Ẹ ní sùúrù, wọ́n máa jáde wá.
Kọ́bọ̀ta! Ìka ni, ìka ni wọ́n! Apààyàn! Wọ́n fẹ̀mí àtọmọ sílẹ̀ látọjọ́ ẹ̀. Wọ́n sọ pé kẹ́rọ pé ẹ lè jẹ́ mi gbé. Ẹ pẹ́ lè jẹ́ mi gbé. Ẹ̀yin ìka, ẹ bọ́ síta! Ẹ bọ́ síta!
Kí ló dé tẹ́ ń pariwo nínú ilé wa? What's this nonsense? Kí ló dé? Kí ló dé tẹ́ wá sínú ilé mi tẹ́ wá ń pariwo lé mi lórí? What for? Kí la ṣe fún yín? Ṣé bá ti wá bá yín nílé? Àbí? Ẹni ẹ̀fọ́ wálé kóòtù Ọlọ́run. So why come here?
Nígbà yẹn náà à ń kọ́ ẹ ò dáadáa, mi ò lè já ọ, ṣùgbọ́n mo lábúrò tó gbójú ṣe ti gbọ́, ẹ lè fọwọ́ lágbá mi lójú.
Bẹ́ẹ̀ni, màá bá yín jà, gbogbo nǹkan la máa fi bá yín jà. Ẹ rò pé lèèyàn wá jẹ gbé.
Mo lábúrò tó gbójú, ìka ní ẹ fẹ́ yẹ wá jẹ, ẹ fẹ́ yẹ wá jẹ.
Ẹ lè fi ká kọ́kọ́ fún wa.
Kí ló fariwo? No, ẹ dúró, kí ló fariwo?
Ìka ní
Ìkànnì yìí nà.
Ẹ wọnú ilé onílé, ẹ ń pariwo báyìí. Ṣé àjẹbí ni tí a ní kí wọ́n ṣí gate fún yín kẹ́ wọlé?
Ìgbà náà wà kọ́.
Hey, hey, ṣé ò lẹ́kọ̀ọ́ ni?
Àtọ́.
Àwa sílé yín, àwa bẹ̀ yín, àtúbà ṣe gbogbo ẹ̀. Ẹ dáríjì wá, ẹ lẹ́ẹ̀fà wá sí kóòtù Olúwa. Ọmọ tó sáré ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe pé mọ̀ọ́mọ̀ ṣe é. Kábàá ní pé deliberately ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. A bẹ̀ yín, ẹ lẹ́ẹ̀fà wá sí kóòtù. Àwa dẹ̀ wá wò ó pé òkè rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká invite yín ká ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Mo wá ní kán ṣí gate fún yín. Ẹ wọnú compound, ẹ tún wọnú sitting room mi, ẹ bẹ̀rẹ̀ ariwo. Tí mi ò bá jẹ́ kí wọ́n ṣí gate fún yín, ṣé ẹ lè wọnú compound mi? Talk less of the sitting room.
gbogbo àdúgbò àdẹ́bà wà dá sí.
It's okay, it's okay, it's okay. Ibi tí level of understanding wọn yeah. Madam,
Ẹ ò pẹ́ lè pààyàn kẹ́ẹ̀dẹ̀.
Sá kí lélẹ̀, kí lélẹ̀?
you can have this. Yọ ṣé bó kàwé.
Ẹ jẹ́ kí n bá yín wò.
1, 2, 5, ₦5 million. Ẹ fún mi. Ẹ ṣé o, iná ò ní tán wọ yín o. Ẹ ṣé, ọwọ́ yín á máa ròkè. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ẹ ní sùúrù. Owó ní ìsìn èdè.
That is the level of understanding. Ṣé mo ti gbà? It's okay. Oh, sorry. Jẹ́ kí n make sure wípé wọ́n ṣí gate yẹn fún wọn tó jáde ní compound mi.
Àwọn ti lọ, àwọn lè ti lọ.
Baby, ó nídìí gbogbo eléyìí tó ń ṣe. Eléyìí ò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Ṣó mọ̀ yìí pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, Ọlọ́run ó kàn fi ṣe ìdánwò fún ẹ ni. Àdọ́tọ̀run ni ká máa gbàdúrà ká má rí. Tí ó tún lọ lọ. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù báyìí lọ ni. Àìmọye èèyàn tírú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tó jẹ́ pé inú kòtò náà ti máa padà bára wọn. But Ọlọ́run fún ẹ ní grace, ó fún ẹ ní second chance. Second chance to live.
Ah, Kẹ́mi,
So ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá ní.
Kẹ́mi, I mean, you don't understand.
Baby, I understand.
No, understand. Èmi tí mo pè ní ọmọkùnrin, wọ́n á yọ ọkọ lára mi. Imagine, I'm going to be here for how long? I don't know.
No, baby.
I don't know. How long am I going to be like this?
No, baby, you're not going to be here forever. Eh?
I hope so.
Gbogbo kínní ìgbà díẹ̀ ni. It's just temporary. I'm telling you.
Temporary, temporary.
Baby, it's okay.
Ah.
It's okay. Mm? It's okay. Mm? Ṣé gbogbo ilé tó ń ṣe bí ìgbà tó dákún nǹkan tó ń ṣẹlẹ̀? Yeah, come in. Come in, tó yọ lọ, okay? It's okay.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ báwo ni?
Báwo ni òkèlè kí ló ṣẹlẹ̀?
Ẹ àwọn màmá àti dáàdì kan báyìí tán wá níjọ́ tí ẹ dé láti hospital, àwọn ni wọ́n béèrè yín, wọ́n wà sálẹ̀, wọ́n á ní wọ́n wà ń tà, wọ́n á ní kí sáré wá sọ fún yín náà kó tó di pé wọ́n wọlé.
Ìyá àti bàbá. Báwo náà ṣe rí?
Ẹ àwọn ọmọ mi kan tí wọ́n wá ń jọ tí wọ́n dé láti hospital, ìyá yẹn pupa, ó dà pọ̀ ọkọ wọn dúdú, ọkọ wọn dúdú, ìyá pupa, black and red.
Ṣé kò ń ṣe mọ́mì ìtùnú nìyẹn?
Èmi náà fi so, but mo ti sọ fún wọn pé kọ́ máa worry pé mo ti dáríjì wọn. Wọn ní láti wá.
Ó mọ nǹkan, lọ sọ fún ọ pé kó má worry, pé kó máa lọ, pé ó ń rest lọ́wọ́.
Kí wọ́n máa lọ.
Kí a sọ fún wọn pé mo ń sùn lọ́wọ́. Òkèlè, Mọ nǹkan tó máa sọ fún wọn.
Sá. Ẹ máa sọ fún wọn pé ẹnì kan máa lọ pé ah, ẹ sọrí, ẹ ń sùn lọ máa
Sọ pé ó ń rest lọ́wọ́. Ó ń rest, that's all.
Káwọn máa lọ fi peace sí
Òkèlè lọ sọ pé mo ní pé mo ń rest lọ́wọ́. Bá mi explain fún wọn.
Òkèlè.
Sá máa.
Jọ, ṣé ojú ò kì í ṣọ̀nà fún ẹni? Ṣé gbogbo ọjọ́ lọ́dún lọ́dọ̀ tí ẹni? Ṣé pẹ̀lú situation tó wà lẹ̀, ṣó yẹ kó tiẹ̀ máa tún fẹ́ anything kó máa fi dápàrà rárá? Now tó bá ti désàlẹ̀, sọ fún wọn wípé ọ̀gá wọn ń rest lọ́wọ́, simple.
Ẹ bọ̀ tí bá ní wọ́n rẹ̀ sí lọ, táwọn bá sọ pé peace ṣe ń kọ́, ṣé kò ní di rest and peace?
Get out.
Ẹ má bínú.
You know, it's okay.
Oh, babes, ẹ wò, kẹ́ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká ní kò ń ṣọpẹ́lọpẹ́ Ọlọ́run àti daddy mi ni. Prison lẹ bá ti máa wá kí mi sìn. Torí guy ọlọ́kadà yẹn, òun ò tiẹ̀ lẹ́mìí rárá rárá. Ó kú instantly ni.
Ah!
But the other guy, òun tiẹ̀ ṣì ní stature, ó ṣì huge díẹ̀. Bọ́ ẹsẹ̀ méjèèjì ló kọ́.
Ah!
Ṣó pọ̀ tó yẹn?
Àwọn ò mọ̀ pé nǹkan tó pọ̀ tó yẹn ni o. So báwo lè ṣe wá ṣe ń sìn? Ṣé wọ́n bẹ fa case?
Case kẹ̀. Wọ́n bá mi fa case o because daddy mi ti settle everybody. Ṣorí family ọlọ́kadà yẹn, daddy mi ti fún wọn lówó. But the other guy yẹn ń kú pé òun wà okay on his own, pé òun ní ìdówó wà. Ṣé wọ́n mọ̀ pé nǹkan tí owó bá ṣe tí ilẹ̀ ló ń gbé ni?
Sórí bọ̀bọ̀ tí ò gbowó yẹn, ó dà pé ìyá ló fẹ́ bá kú. Á dẹ̀ gbowó, á dẹ̀ move on. Oníranù ẹ̀ tún ṣakọ.
Wo problem ti ẹni yẹn jàre. Yeah, back to our discussion. Kí ni plan yín? Kí lẹ ti plan?
Ah, a ti plan o, but event planner ò gbé call.
Ẹ ti plan lóòótọ́, ẹ lẹ ti plan.
No, nọ́mbà ò tún lọ mọ́ ìgbà tó tún yá.
Kò lọ, so ká wá another event planner tó máa bá wa ṣe gbogbo ẹ̀, bá ṣe máa gbé léré all everything ká fi dá, because tá a bá ní ká máa involve ara, a máa waste time.
Okay.
Gbogbo èèyàn dẹ̀ ló máa ń sọ pé gbogbo nǹkan obìnrin ló máa
Yes.
Má fi ń falẹ̀.
ń Ọlọ́run dẹ̀ ti fi rọ̀ wá lọ́rùn sí i, event planner ló máa bá wa ṣe everything.
Better, better, better.
So back to your former discussion, mo ní kí n padà sórí ẹ̀.
Okay.
Family ẹni tó sọ pé wọn ò gbowó yẹn.
Ẹ dàgbà.
Tí wọn ò bá gbowó, màá advice pé, my own opinion though, pé bóyá kí ẹ lọ máa check wọn lẹ́kọ̀ọ́. At least àwọn Yorùbá máa ń sọ pé ájò ju owó lọ.
Owó lọ.
So bóyá kẹ́kọ̀ọ́ máa check on him, bóyá ní àwọn àdùn.
Ó ti wo Yorùbá fi orí ẹ ti pa. Ìwo ni ájòjò owó lọ? Wọ́n fún lówó kò gbà. So kí ni ájò gan fẹ́ dà? Wo gbìyànjú sí tẹ́pẹ́ kò mú sọ̀rọ̀ bí ọ̀rọ̀ gidi kan, ó sì ń sọ̀rọ̀ event planner, o ì tí conclude, o ti padà sí flashback. Wo mọ nǹkan tẹ́mi sọ, ṣé white ta fẹ́ wọ̀ yẹn náà la ṣe máa wọ̀?
Wọ́n ti fi party ṣe é. Party ti bá yé ẹ.
Baby,
Yeah.
Ṣé o enjoy oúnjẹ?
Yeah, ṣe gan.
Thank you. Thank you. Ah, baby. Obama tiẹ̀ tí wàá bọ́dà rẹ̀ ìbá tí jẹ́ wá ṣe. Yes, sir. Thank you. Sweetie.
Yeah. Joshua, are you fine?
Yeah, I'm fine. Ó ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ ni.
Go straight to it now. I'm so.
I don't know, I'm scared somehow. I don't know how to go about it.
You're scared. What can that be? Okay, don't be scared, okay? Talk to me, right? I'm your man. So shoot.
Okay.
Yeah, I'm listening.
Actually, ó ní business kan tí èmi àti àwọn ọ̀rẹ́ mi tí a jọ discuss.
Okay.
Wọ́n dẹ̀ ní pé business yẹn pé téèyàn bá ní owó lọ́wọ́ láti fi invest sínú ẹ̀ pé ó máa ń ní profit tó pọ̀ lórí gan.
Okay.
Ọmọ àwọn àbáyà táwọn obìnrin máa ń wọ̀ ńsìn tó máa ń fà yẹn, àbáyà búbú lóríṣiríṣi. So wọ́n ní àti Dubai náà ti máa ń rà pé tíyàn bá rówó tó bá rí rà báyẹn kankan.
Okay.
But I don't know. I don't really want to disturb you because of your condition.
No, no. Wait, I, kí ló ṣe náà? Kemi, what are you talking about? What condition? Come on now, ẹsẹ̀ mi ló ní issue kan ṣe bank account mi.
Yeah, just I don't want to inconvenience you in any way.
No, stop. No, no. Don't. I said stop. Okay? Sọ fún mi, èló gangan ni owó yìí?
Actually, wọ́n ní tí n bá tiẹ̀ bí a tí n bá tiraka tí mo rí bíi ₦3 million pé at least ó yẹ kí n lè rajà gidi.
Okay. 3 million. So, sure pé 3 million yẹn ti tó? Sure. Okay, má tiẹ̀ worry, tó bá tó, tí ò bá tó, èmi máa fún ẹ ní ₦5 million.
What?
Yes, tí ò bá dẹ̀ tó ẹ, you can come back for more. Okay?
Are you for real?
Yes, anything for you.
Ah, thank you. Thank you. Thank you.
Easy, easy, my leg. Easy, easy. Easy, easy. Yeah.
Thank you.
Okay, mama, transfer sí ẹ tó bá ti wọlé. Bá mi get the.
Okay. Fóònù àbí kí n bẹ mú fóònù wá?
No, fóònù wà ìbàdí. Bá mi get Jamie so tó bá wọlé ìsìn máa bá ẹ ṣe.
Okay. Okay.
Just transfer it.
Okay, I'll do that right away.
Sí big deal nínú nǹkan tá a fẹ́ ṣe tán. Come on.
Ṣọlá, mo ti sọ fún ẹ times without number pé tó bá ti dìgbà tí màá marry, lọ́kùnrin kankan máa tó ṣe mi láṣọ wọ̀, and you are insisting.
You need to think about it very well. Ní century tá a wà ṣe ṣọ́ọ̀pù yẹn máa work.
Why not? Kí ló tí kò lè work? Tó bá love mi, wàá fẹ́ mi pẹ̀lú gbogbo nǹkan tí bá fẹ́ ni now.
See, I love you and you know it. But kí ni yìí a ní láti dúró dọjọ́ wedding? Kí la fẹ́ dúró dọjọ́ wedding fún? Of course, a ṣì máa ṣe wedding. But jẹ́ ká ṣe kíní yìí lẹ́ẹ̀kan náà, ó máa jẹ́ kí wọ́n matured more.
Really?
Yes.
No, mi ò rò pé nǹkan tó kàn sí ni.
A fẹ́ ṣe lọ́jọ́ wedding, àtà máa ṣe lónìí, kò sí nǹkan kan tó lé ń bẹ́ náà. Ẹ jẹ́ kí n já kíní yìí lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ máa enjoy it. I promise you, you will enjoy it and you will not regret it.
Ṣọlá.
Jẹ́ kó dùn ẹ́ rárá, Ọlọ́run.
Ṣọlá, bó ṣe ń smile.
Yes.
Wọ́n nǹkan tí mo rò pé ó kù tó máa ṣe ń sìn ní bí àwọn parent ẹ̀ ṣe máa mọ àwọn parent mi. A dẹ̀ máa ṣe introduction, then after that, a máa wed. Then tá bá ti wed tán, I think we're good.
We're good and máa ṣe nǹkan tí mo fẹ́ ṣe ń gbà yẹn, àbí?
Yes.
Èmi lèmi fẹ́ ṣe. Understand, but òǹfà kan wà lára kínní tó jẹ́ pé ó máa ń dùn mọ́yàn, ó máa ń jẹ́ kí èèyàn kánjú. Òǹfà yẹn gangan ni, let me just do this thing. Go, kò disturb gbogbo introduction, fine, of course, I'm ready. Àti wedding tá a máa padà ṣe. But òǹfà tó wà lára kínní náà ni, let's jẹ́ ká ṣí kínní.
No, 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 no. Ṣọlá, I'm not in for all this. Jẹ́ mo lọ lé.
You are not in for this, òun ló lè again.
N tó kàn fún.
Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dáná? Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dáná? Ẹ máa take it easy lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, at least ọ̀fẹ́ lọ́lọ́run fún yín. Ṣé lẹ́ka ní kọ́ lọ́ọ́ yọ pẹlẹbẹ kó fún bọ̀rọ̀? Ó sì lè change mind. Babe! Babe!
Kí ni mo rí yìí? Lady yìí fẹ́ marry after nǹkan tó ṣe fún mi. Ayé máa níkà o. Hello, Lawyer Bode. Ẹ jọ̀ọ́, ẹ rí mi as soon as possible. It is very urgent. Thank you.
Ẹ máa dẹ́rù bà mí kẹ́. Ìpè yẹn ti jẹ́ pé ìjayà àti pàjáwìrì jù.
Ẹ má bínú, ẹ má bínú, mo kàn need advice yẹn ni.
Ah, that's okay. Èmi ni máa bẹ̀ yín pé kẹ́ má bínú. Because mo gbàgbé láti kí yín.
Ah, no, ẹ káàsán, ẹ káàsán, lawyer.
Báwo la rí?
A dúpẹ́ mo.
Ẹ pẹ̀lẹ́.
Fine.
So,
Let's go straight to business. Yeah. Just a moment. Ẹ wo picture yìí. Ṣé ẹ mọ ẹni tó wà bẹ́ẹ̀?
Ah, mo mọ lady yìí náà. Ṣebí lady tó fi mọ́tò gbà yẹn?
Yes.
Ah, she's getting married soon.
Yes.
Ṣé fẹ́ sùn ẹ̀?
Ibi tá à ń lọ gangan nìyẹn. Mi ò sọ ẹ̀. Torí tí bá ṣe yẹn, àwọn kóòtù ò ní fún mi kan tí mo fẹ́ gangan. Àní nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ kó wà pẹ̀lú mi for the next 6 months at least. Yes, torí mo fẹ́ kó mọ nǹkan tèmi náà fi kó fojú ara ẹ̀ rí nǹkan tó dà sí mi lágbàdá.
Kóun náà rí fúnra ẹ̀.
But èmi ò ní advice yín kí ẹ take laws into your hands. Because if you do that, trust me, kidnapping ma charge you.
Lawyer, I don't care. Mi ò care. Anything tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ìkọ́ tí mo fẹ́ nìyẹn. Ṣé ìrí nǹkan tọmọ yẹn ṣe fún mi ni? Let me tell you, lawyer, Sherry, sometimes success is not built on success. Sometimes it's built on frustration or catastrophe. I don't care. Ẹ jọ̀ọ́.
Ẹ máa ní sùúrù náà. Because òkú tó ń wó rúru yìí, tá bá ní ká wá rúru, ibi tó máa já sí ò ní dára.
Oh God.
Èmi máa advice yín wípé there are many ways, many ways tí a lè gbà ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe tí ò dẹ̀ ní mú ìpalára dání rárá.
Are you sure?
Yeah, I'm very, very sure. Reason ni wípé if you try it, they don't care about your situation. This is law. And àwọn human rights wọ́n lè dìde sọ̀rọ̀ ẹ̀ kán dẹ̀ lọ fẹ́ lójú bí a ṣe lérò. Èmi ò bá ní wípé if you don't mind, bí a can involve lawyer ẹ̀. Tá a bá involve lawyer ẹ̀, I mean, this is the plan.
Never. Láì tí ikú mi. Kó mọ tèmi kó lọ gbé ilé idiot yẹn, that riff rat, nítorí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi mọ́tò kan lẹ́sẹ̀. No. Hey, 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 just hold on, woman. Hey, look here. Mi ò kì í ṣe púrùtù. Púrùtù ni wọ́n máa ń bá sọ̀rọ̀ ẹ̀ tí oògùn ọ̀tún yàtọ̀ sósì. I mean, ṣé tí ó bá tiẹ̀ máa ṣerú ẹ̀, ṣé kóòtù sílẹ̀ ẹ kájọ lọ sí kóòtù, kájọ lọ fẹ́ẹ̀sẹ̀, káwo ibi tí ó máa já sí. Never will I allow such to happen. Mi ò ní gbà. Má bá mi sọ kátikàti yẹn mọ́. Torí kíni?
Honey, ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo fẹ́ kí gbogbo wa, pàápàá jùlọ sá ẹ̀yin, kẹ́ jẹ́ ká farabalẹ̀ ká fi yanjú ẹ̀ o. Ẹ̀yin náà mọ̀ pé kò sí bó ṣe máa pè é ajá o tọ́ ní pé ìkòkò tá a fi sí i. Kò dẹ̀ wọ́n rúru káwa rúru.
Okay.
Ọ́fà tó fún wa náà, ẹ má bínú o, èmi ò rí bẹ́ẹ̀ ní pé ó bá dùn. He hasn't really said anything complicated.
Really?
And he hasn't really said anything tí etí ò gbúdọ̀ gbọ́. Ní sùúrù dájú Tinúkẹ́.
Okay.
Like he rightly said, sir, consider your ambition. Because àgékù ejò ni o. Ó ti sọ fún wa wípé he will do everything humanly possible tá a bá jẹ́ kọ́mọ ìwà lọ 6 months lọ́dọ̀ wọn to tarnish your image. Èmi lè rò bóyá gbogbo wàhálà ìwọ tẹ. Come to think of it, ọmọ ẹ̀pọ̀ ọmọ yóò ṣọmọ olùṣìnà. Mọ́sọ̀ àtòun àti representative ẹ̀ wọ́n ti undertaking, signed, sealed.
Yes, yeah. Even.
Ó ní wípé kó wá sọ́dọ̀ òun. À ń dábàá farabalẹ̀ táwa náà bá fi ojú àgbà wò, a rí wípé well, lóòótọ́ àwa náà kásẹ̀ gèrè díẹ̀. We did something not so good láti jọ́ tí incident ti ṣẹlẹ̀.
Lórí kíni?
We didn't check back on him.
Check back.
Ó ní
Lẹ́yìn tó lóun ti fi gbogbo nǹkan fọlọ́run.
yes.
Ẹ kí ló tún fa checking back?
Ó ká tí ẹ bèrè àlàáfíà ẹ kò easy, èèyàn kan máa kú.
Ẹ bẹ̀rẹ̀ sí béèrè àlàáfíà now. You can call him, you call him thrice daily. Kẹ́ máa béèrè àlàáfíà ẹ mi ìyẹn ò ń ṣe problem.
Tinúkẹ́, ṣe bó sọ pé gbogbo 6 months ẹ ní jọ sún yàrá?
Yes, ma'am. Exactly. Ó ní pé mo ò ní sùn tòun. Then tí n bá fẹ́ jáde, mo lè jáde at any time. Even tí n bá fẹ́ wá sílé, mo lè wálé. Tí n bá fẹ́ lọ sọ́dọ̀ fiancé mi, I can go.
Okay.
Then a ní jọ sùn pọ̀, a ní jọ ṣe anything pọ̀.
Oh, it's okay.
I think it's a case of Feel a bit of my pain.
Yes, Mom, exactly.
Isn't it?
Yes.
Please.
Hold it. Sórí gbogbo nǹkan tó sọ pátá ló yé mi. Yeah, my ambition, no problem. But as a father, responsibility mi, ó fẹ́ kí n fún ẹlòmíì lójú ayé mi. Kò sí wàhálà. Gbogbo ẹni mi ò gbà o. Má jẹ́ kí n máa rò ó, jẹ́ kí n lọ máa rò ó.
Ẹ ṣáà rántí ambition yín o. Anybody má ta ní ìṣe oúnjẹ lórí ọ̀rọ̀ tí ò tó o. Lórí nǹkan ta lè ṣẹ́tù láàrin ara wa o. Ẹ má já sí ìgboro o. Ẹ rántí ambition yín o. Ẹ dẹ̀ rántí gbogbo àwọn opponents yín pé little loopholes lọ́ wà o.
Mo ló gba èrò, jẹ́ kí n rò ó ná. Jẹ́ kí n rò ó. It's okay. Ọlọ́run àkọ́ àwọn ṣe.
Video call wà ń bẹ̀. Àbí?
Yes.
Ìwọ lè lo fóònù, lè lo video call.
Yes. Yeah, mama pè yín time to time.
It's okay.
Èèyàn ṣàlè wá ẹ wá.
Ah, èmi ni mo lè wá, mọ́.
Èwo ni gan? O kò ní kíyàn máa bọ̀, kíyàn máa bọ̀, sọ̀rọ̀ ó sọ̀rọ̀. Ah ah, sọ nǹkan tó bá fẹ́ sọ ń sìn.
Ẹ lè imagine nǹkan tí guy request fún o. Ṣe ló sọ pé kí wọ́n máa gbé lọ́dọ̀ òun fún 6 months. Six what? I swear to God, good 6 months. Kí kò máa gbé lọ́dọ̀, I don't understand.
Wá, kí ló ṣẹlẹ̀ gangan tó fi ní kó wá gbé lọ́dọ̀ òun? Ṣé fẹ́ lọ ṣe kọ́ọ̀sì bẹ́ẹ̀?
I swear I don't know. Even daddy yarí kanlẹ̀ gan ni. Mummy ló ṣì ń scold wọn pé kán tiẹ̀ jọ́ kí n lọ fún 6 months yẹn torí ambition, torí.
Ṣé mi ò sọ fún yín? The other time tí mò ń sọ lọ́jọ́ yẹn, ipe ájò ó ju owó lọ, ìwọ ń ṣe ló rán yín mọ́ mi tó ń bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ jákujáku. Ṣé bóun ló ṣẹlẹ̀ tán yẹn sìn? Òun ló ti ṣẹlẹ̀ tẹ́tí rí yẹn. Sometimes ìgbà míì kẹ́ show love sí yàn, kẹ́ show care, ó wà very very important. Now look at where you are. Kí ló fẹ́ ṣe é sìn? Kí ló fẹ́ ṣe?
Mi ò ní choice o.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kí ni mummy àti daddy sọ sọ́rọ̀ tó wà lọ?
Ṣígbà tí mo sọ̀rọ̀ ń sìn ò sí bíbá yẹn. Mo wish torí reaction daddy. Daddy yarí tán ni, daddy ò gbà o. Mo sì ló tiẹ̀ ṣe ń pẹ̀ tí wọ́n pé kán tiẹ̀ jọ kí n tiẹ̀ lọ, at least kí n tiẹ̀ wọ́n bẹ̀ for that 6 months. Ẹ mo mọ̀ pé torí ambition daddy, daddy yarí ni.
Mo understand, but daddy ẹ náà ló sọ wípé ọ̀rọ̀ tó ló bá ṣe ti ilẹ̀ ló ń gbé.
Ẹ̀ so kí ni wọ́n fi pé ó fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Kí ló fi pé ó fà?
I don't know.
You don't know.
I don't know. Mi tiẹ̀ mọ̀.
But Tinú, ó sọ fún mi nígbà tó pè mí lórí fóònù pé bọ̀bọ́ yẹn ní pé torí o ṣáájú pé kí wọn náà wá feel pain. Àwọn béèrè sí olóòmọ̀ nǹkan tó
You don't know what? Ikọ́ tó ṣe yẹn ló fi bá ẹ fà á báyìí.
Ẹ ṣé nǹkan tó wáyé kó request fún nìyẹn ni kí wá gbé pẹ̀lú ẹ fún 6 months.
Wo, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ó mọ nǹkan tèmi máa sọ fún ẹ sìn. Bàbá yìí ní pé kó wá lo 6 months, 1, 2, 3, 4, 5, 30, 30, 30 times 6, kò pẹ́ tó ti lọ báyìí, ó ti dé. Wá kàn lọ ṣe kọ́ọ̀sì ń bẹ́ẹ̀.
Ó wà very heartless. Bó ṣe sọ̀rọ̀, máa lọ ṣe course ń bẹ̀ just like that.
Eléyìí ló ń pè ní abánidá kò ní bá ní débẹ̀. Ìkà ni ẹ́. You are very wicked. Ó kò máa sọ̀rọ̀ jàùjàù. Ẹ jẹ́ látà ìbò ṣe.
Ẹ ó ní kó wá ṣe kọ́ọ̀sì ní ṣó fẹ́ pa ẹ́ síbẹ̀ ni.
Ẹ course wo ni mo fẹ́ lọ ṣe?
Ìwọ náà ti lọ náà, ṣó easy ni kó lọ jókòó ti stranger for 6 months.
Lockdown reloaded ló fẹ́ lọ ṣe.
Wo, Ọlọ́run bá yín yanjú ẹ̀. Sọ fún dádì, ẹ máa lọ bẹ̀ wọ́n náà ni. Ẹ wá àwọn àgbàlagbà ní fámìlì yín tẹ máa lọ bẹ̀ àwọn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń bọ̀ o. Ah, kí ló ṣẹlẹ̀? Ah, bẹ́ẹ̀ ṣe ń kan ẹ pẹ̀lẹ́. Ah, bẹ́ẹ̀ ṣe ń kan géètì, mò ń sọ fún yín pé mò ń bọ̀. Ah, sọ́wọ́n iná lè fi kan géètì tó ń dún tó yẹn. Láti bo ẹjọ́ ta lẹ bèrè?
Ọ̀gá ẹ̀ tó níbí tó gbà ẹ́ síṣẹ́ ni mo fẹ́ rí.
Ah, pàdé ẹ ní mánà bá ṣe báyọ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín rí. Ẹ kàtà yín dé wọ bí ẹ lọ́gàá mi tó níbí. Ẹ mọ̀ pé èmi lọ̀gá ara mi bí.
Mi ò mọ̀ ẹ́ rí, mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́. And o ò lè nílé pẹ̀lú bó ṣe rí ìnà.
Ah, kí ló ṣe yín? Báwo mo ṣe rí? Ok, tí bá jẹ́ last man, mi ò lè wọkọ̀ súnmù last man lé mọ́. Àti bí aṣọ yìí, kí ló fi yàtọ̀ sásọ níbì?
Animal ni ẹ. Tó bá kí n ṣe animal, ò ní sọ pé wọ́n lo nílé pẹ̀lú bó ṣe rí jọ. Ẹni tó nílé ni mo fẹ́ rí, má rò mí lẹ́jọ́.
Ẹ jọ̀ọ́ yẹ ẹlẹ́jọ́. Ah, ẹ má fẹjọ́ pa mí, èmi gan lẹ́jọ́ lọ́wọ́ o. Tí irun ojú yín dàbí wáìpà mọ́tò. Ah, mo ní mi ò mọ̀ yín. Ẹ kàn ṣàyédé wọ bíbá, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ta lẹ̀yin gangan, ń bolẹ̀ tiwa?
Wọ́n mi ò ní táìmì, ò bẹ́ rojọ́. Ẹni tó gbà ẹ́ sílé ni mo fẹ́ rí.
Tí n bá waste time, ẹ̀yin náà má waste lásìkò mi. Mo ní mi ò mọ̀ yín rí. Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ah, kí ni gbogbo yẹn náà?
Ṣùgbọ́n mi gan ò mọ̀, mi ò mọ̀ ẹ́ rí, mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́. Ọ̀gá ẹ̀ tó nílé tó gbà ẹ́ síṣẹ́ ni mo fẹ́ rí.
Ẹ̀ẹ́, ọ̀gá mi lẹ fẹ́ rí àbí? Mo ní kò sí ẹ ń ta lẹ̀yin gan. Ah, sá.
Ó ti tó, jẹ́ kẹ́ni yẹn wọlé.
Ẹ ṣé ẹ mọ̀ wọ́n ni sà?
Animal.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin náà ẹ pẹ̀lẹ́ fíìsì wọ́n rówó ra tọ́pù, wọ́n rówó ra ṣòkòtò.
Hi, Mr. Man. Báwo lọ̀rọ̀ yẹn ṣe dún létí ẹ̀? Like, ó fẹ́ kí n máa wá gbé pẹ̀lú ẹ̀. Oh, now I understand. So that is the reason tí àwọn parents mi ṣe offer ẹ ní huge something tó dẹ̀ sọ pé o ò gbà, tó ṣe reject gbogbo offers yẹn. Ṣo fẹ́ run relationship mi ni? Don't be heartless. O ò lè gain anything nínú ẹ̀ tí wọ́n ní kí n máa gbé lọ́dọ̀ ẹ̀ náà. Kí ló fẹ́ gain nínú ẹ̀? Ẹ tó dẹ̀ mọ̀ pé mo ń plan wedding mi ahead.
Ṣé o ti sọ̀rọ̀ tán?
Mo ò ní sọ̀rọ̀ tán, mo kàn jẹ́ pé mo bó ṣe ń lọ ni. Ah, ah, you are not saying nǹkan tó ń sọ ní brain náà, ó kò mọ́pọlọ dání rárá. Kí wọ́n máa gbé pẹ̀lú ẹ̀, doing what with you?
Mo ní kí ni mo fẹ́ gain?
Yes.
Mo máa gain a lot.
Really?
Yes. Torí ìwọ ló sọ mí di tí mo ṣe dà yìí. Yeah. Ó wá wò ó pé ọkùnrin dá báyìí kó má lẹ́sẹ̀. Jọ sọ fún mi, obìnrin wo ló expect kó dúró? Ṣé yẹn ni?
It wasn't intentional. Mi ò lè mọ̀mọ́ kí n ṣe é báyìí now.
It's not my business. Intentional or not, it's not my business. Okay? So wọ́n ti fi hàn pé o lè lọ marry, ìwọ àtọkọ ẹ jọba máa gbé lọ́kọ láya. Èmi á wà nínú ìbànújẹ́ ayérayé. Ibo ló ti fẹ́ ṣẹlẹ̀?
Oh.
It is not done. Jẹ́ wá sọ fún ẹ. Tó bá mọ̀ pé o léèyàn àbí family léèyàn ẹ mọ̀yàn, o ò ní láti wá síbí báyìí. Àtọ́ jẹ́ ká pàdé ní court. Tó bá mọ̀ pé o ò fẹ́ dúró, o ò fẹ́ ṣe nǹkan tí mo fẹ́, jẹ́ ká pàdé ní court.
Oh, now I understand. O kàn fẹ́ choose láti wà heartless ni àbí? Okay, kò sí problem.
Ẹ ókèlè ókèlè wá.
Ẹ wọ ẹ má sọ pé.
Sórí arábìnrin tí ó ṣe bálabàlá ń sìn.
Ok sir.
Any day tó bá tún rí, nǹkan tó bá wùn ẹ́ kó ṣe fún un.
Ok sir. Kí n ṣe nǹkan
Bẹ́ẹ̀ni, tó bá wá sínú géètì tó náà fẹ́ wọlé, nǹkan tó bá wùn ẹ́ kó ṣe.
tó bá wù mí kí n ṣe fún mi. Tó bá wù mí ẹ̀rọ òfófó ń sẹ́ ẹni ò jẹ́rìí ibi tẹ́ ẹ̀ràn mi dé máa jẹ débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Máa rún wọn débi pé wọ́n bá ti bí wọn lè padà máa ra kọ́ńdọ̀ máa rún wọn débi kò fẹ́ làwọn yẹ wọn tún máa rú pé àwa wá wọn wá tì.
Tinúkẹ́, ṣé ń ṣe pé wọ́n ti ń pẹ́ báyìí?
Mo ti bá sọ̀rọ̀.
Ṣáàdì Àtinúkẹ́,
Yes, sir.
ẹ̀ṣẹ́ ìgbàgbé.
Kí ni ẹ?
Àwọn àlejò tá à ń retí ni wọ́n ti wà lọ́nà, wọn ní pẹ́ débi o.
Àwọn àlejò láti bọ̀.
Ṣé bí mo ṣàlàyé fún yín láàárọ̀ yìí?
Obìnrin òde o, àlàyé àwọn àlejò wo
Tí mo sọ fún yín láàárọ̀ yìí.
wípé
Àwọn ọ̀rẹ́ bí ọkọ ọmọ yín tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀dẹ̀ ọdẹ awé wọn ní pẹ́ débí.
you see, let me tell you this. Sórí ìdúró mi tí mo dúró síbi tí mo rán sí wáìnì nítorí pé mi ò tí ì receive call ibi tí mo lọ ni. Tí n bá ti receive call yẹn bá ti lè wọlé, ọmọ egun jọ bèrè London.
Kọ́mọ eégún máa ti rè London. Ṣe mo sọ fún yín, wọn náà pé ibo ló ti dé.
Wọ́n ti wà ní ẹ̀bà ẹ̀wọ̀n ní pẹ́ dé mú.
Ìwọ ló ti wà ní ẹ̀bà ìwọ̀n ní pẹ́ di, ẹ má ṣe báyìí.
Àbí kí lẹ̀ sọ lẹ́nu tó ń dùn yìí? Ṣé tí àwọn kan bá fẹ́ wá tí wọ́n fẹ́ wá mọ fámìlì ìyàwó wọn, àmì àwa ló wá yẹ ká jókòó sílé rẹ̀kẹ̀tẹ̀ ká máa retí, àbí àwọn ló yẹ kán ti débí látàárọ̀ pé ókè ṣé ẹ ti jí àbẹ́ ẹ ti jí? Àwọn ló yẹ kán jí wá lórí bẹ́ẹ̀.
Ìwọ náà sáré pé wọ́n pé ibo ló ti dé.
Mo ti pè é.
Ibo ló lóun ti dé.
Mo ti wà ní ẹ̀bà ẹ̀.
Ó ti wà ní ẹ̀bà, wọ́n ló ti wà ní ẹ̀bà ẹ̀ sà.
Daddy,
Yes, dear.
wọ́n ti wà ní ẹ̀bà ẹ̀.
It's okay. Hello. Kí ló ń ṣẹlẹ̀? Mo ń retí kọ́ yìí. Mo ń láti jáde láìpẹ́ yìí. Oh, it's okay. It's okay. Kò sí problem.
Ok, kọ́ máa bọ̀.
Àtọ́ bá mi, wọ́n bá mi. Àtọ́ bá dé bá mi.
Bí tó bá pè wọ́n, wọ́n ń lọ, bóyá kò pè wọ́n pé kọ́ kúkú fi sọ́jọ́ mi o.
Àwọn ọjọ́ mi kẹ̀ ọ́ ní pẹ́ dé. Ẹ bá mi bá daddy sọ̀rọ̀.
Èmi ti sọ tèmi ní ṣan kitchen, kò ní akọ́ débi kọ́ má bà wọ́n o. Tó bá débi tó bá bá wọn, wọn ní kinní kan, kò sí ètò kèmí bẹ̀rẹ̀. Bóyá kọ́ fi sọ́jọ́ mi o, ọjọ́ tó máa convenient fún wọn.
Mr. Tunji, ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń tẹnu mọ́ yìí, kò lè work o. Yeah, kò lè work legally. You see, ẹ mọ̀ mí lánàá kó tó dé ni. Ẹ mọ̀ wípé mi ò kí ń ṣe oní yamayama. Mi ò dẹ̀ ní rí dúdú lẹ̀ kí n pè fún yín ní funfun. Tí èèyàn kan bá wà níbì kan tó bá ń tàn yín àbí tó ń kàn ń try láti lọ́gbọ́n fún yín pé ẹ disturb lawyer ẹ̀ dáadáa, it is possible legally. Irọ́ ló ń pa ọ́. Òótọ́ tó jìnnà sí irọ́ pàápàá ni. Ẹ má jẹ́ ká tiẹ̀, I mean, ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀n tí ó yọ, ká gbómi lákaná. Yes, ó tọrọ mo sọ fún yín, the only thing tí mo fún pé mo lè ṣe ni wípé tó bá yẹ pé you feel like you want her to be around you, a máa yọ ọwọ́ legal kúrò mẹ́rin. Yeah, because tá a bá fi ọwọ́ legal mú ọ̀rọ̀ yìí pẹ̀lú ohun tẹ́ fẹ́ ṣe yìí, ó máa yọ wá lẹ́sẹ̀ lẹ́ o. Èmi ò dẹ̀ ní bá yín wà involve.
Lawyer, but how? Wọ́n lè ń try láti sọ fún mi sìn pé legally kò lè work.
Kò lè work. Look at it. Tá a bá try ẹ̀ legally, ah, àfàìmọ̀ kẹ́ má ṣẹ̀wọ̀n. Yeah, wọn ò ní kí ẹ̀ pẹ̀lú condition yìí. Tí wọ́n bá fi lè sue yín lórí ẹ̀, tó charge yín, tó bá tẹ̀ grant yín bail gan, ẹ máa visit court lẹ́mẹ̀wá lórí ọ̀rọ̀ yìí. Ta ló dẹ̀ fẹ́ máa tì yín lọ tì yín bọ̀? Please just don't stress yourself. The only thing I think I can do is máa lọ bóyá máa lọ rí, máa bó mi ṣe máa ṣáà scold ẹ̀. I will find something to do about it.
This, oh God.
Mr. Tunji,
Eh?
mo ń feel pé any motives lórí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe.
No, what are you saying? Motives bíi ti báwo? Ṣe pé tẹ̀sí ẹ̀ bá pé ló máa ní motives. Ṣé ní lady mo kò fẹ́ kó wà ní kókò tí kò feel nǹkan tí mo feel because she's not remorseful about it. Ó sọ̀yọ́ di báyìí, ó dẹ̀ ń ṣayé tiẹ̀ lọ. Ṣó dá bẹ́ẹ̀? Kó dá náà. Kàn ṣayé ń ṣe everything. Èmi dẹ̀ wá sí ibà yìí mo wà for I don't know how long I'm going to be like this. So I don't have any motive. Yàrá tiẹ̀ fún yàrá tó máa máa sùn. Èmi máa máa sùn yàrá ọ̀tọ̀. A kò máa máa ríra, kó kò máa rí mi tí mo ṣe ń ṣe. Kó náà tiẹ̀ feel nǹkan tí mo feel for just that period of time. That's what I want.
Ẹ dẹ̀ máa fún ní opportunity láti máa lọ anywhere tó bá fẹ́ lọ.
Tí kò ṣáà máa padà wá, kó ṣáà máa rí mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn. I know I'm petty, but leave it like that.
Okay, if that is the case, I'll see what I can do.
Yes, please.
I'll see what I can do.
O ṣé Tinú, o ṣé gan. Jẹ́ ká lọ jẹun.
Túnjí, can you please let me be?
Yeah?
Kí ni problem ẹ̀ náà? Ṣájọ jẹun pọ̀ lánàá ni? Àbí kí ni ìpàdé wèrè àtàsíwìn tá a ṣèjọba máa jẹun pọ̀ ní dining? Mind yourself.
Ṣé nǹkan tí mo sọ náà pọ̀ jù ni? Ṣé bí wọ́n ló set table? Mo dẹ̀ ní ká jọ jẹun. Mo dẹ̀ sọ̀rọ̀ sí mi tó tó yẹn.
Ṣùgbọ́n tí mo wá set table yẹn, ṣùgbọ́n tí mo wá set table yẹn tí mi ìpè ká jọ jẹun pọ̀. Tó bá ti ready òde lọ jẹun tiẹ̀.
Ó dá mi ò jẹun mọ́.
Ẹ tó bá jẹun bí ní òpá ẹ̀. Stop looking at me. Má wò mí mọ́.
Babe, jọ tó bá ṣe torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí bọ̀bọ̀ yẹn ní kó wá lò 6 months or 6 months, ṣó máa ṣe wedding pẹ̀lú kẹ́yìn?
Yes. Yes. Màá ṣe wedding, of course.
Mo ṣe.
I'm not joking.
Ó ṣeré ni náà. Báwo ló ṣe máa ní kó máa ṣe wedding?
Babe, babe, kò sí nǹkan kan tó fọ́ níbẹ̀.
Ṣé kò fọ́ ní ni?
Game ni na nǹkan tí mi àti ẹjọ́ mọ̀ sí ni. Ṣé o kì í gbowó ni?
Ó ń ṣeré ni. Ẹ gbà mí.
See, mo máa ṣe wedding náà.
Ó ṣe máa ṣe wedding.
Wàá dẹ̀ ṣì wà bí wọ́n ṣe wà náà ni àbúrò ọkọ ló jẹ́. Ṣé bí wàá máa gbowó náà? What?
Torí pójú mi ti kàn báyìí, o ti believe pé o lè ṣe nǹkan tó bá wú ẹ àtẹ̀tẹ̀, àbí torí pé mo gbà? Ṣé torí pé mo gbà pé mo ká ṣe kinní yìí? Ṣé torí ẹ̀ ló ti rí mi nírìí bẹ́ẹ̀? Wàá ṣe wedding wò.
Bọ́jọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run. Nígbà tó ń gba owó, ó máa ń smile náà, àbó kì í smile, ṣé kò dùn mọ́ ẹni?
Mo ní èlò nù.
Tá a bá ṣe wedding náà máa jẹ́ kó yẹn máa fi pọ̀ sí náà, come on. Say, stop what?
Stop o, wedding kí ni?
What do you want me to say? Why are you saying stop? Ẹ ṣe òun gbowó àbò gbowó? Òun gbowó náà. Ah, gbogbo bó ṣe jókòó lé yẹn.
Ṣọlá.
Bó ṣe jókòó lẹ́sẹ̀ mi yẹn, ó jẹ́ kí everywhere free.
Your younger sister.
Yes, now my àbúrò mi náà ni ó ń ẹsẹ̀ wọn à ń ṣe exercise ni ó ń bá mi jókòó lẹ́sẹ̀ mi kó lè nà mí. And it's not what you think. À ń ṣe exercise ni.
Wọ́n torí olómi kì í ṣàbúrò àpúlé géèmù ni. Bó dẹ̀ ṣe rí wọ́n lọ́kọ́ mi ìyàwó ẹ̀.
Ṣọlá sọ fún mi pé nǹkan tó sọ yẹn irọ́ ni.
And babe, white and àbúrò mi, why èso ní ṣe wá
She's not your sister.
now? Èso ní bus stop ẹnu mi ní àwọn mi lọ ni. Please, I'm sorry. Hey,
Tẹ̀lẹ́.
why now? Stop. Kí lè tó ṣe bẹ́ẹ̀ yẹn now? Mi like nǹkan tó ṣe o. Mi like ẹ. No, for real. Ilé iṣẹ́ bẹ́ẹ̀ ti tì ní ẹ̀ náà, owó lè wọlé láti bẹ̀ mọ́.
Èmi kọ́ ni mo ní pé kó wọlé, Ọlọ́run ṣe pàjọ wà ń bíbá ẹni.
Ẹ mi like ẹ náà. Please jẹ́ kí n tẹ̀lé, kí n tẹ̀lé.
Má ṣe bẹ́ẹ̀ tó bá lọ.
Bó ṣe ń ṣe, ń jẹ́ kó oorun máa kùn mí lọ́sàn-án. Ẹ̀rù kí mi ò like oorun ọ̀sán.
Kí ló ṣe? Kí ló ṣe? Tinú! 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 Òkèlè, Tinú báyọ̀ jàǹtà ni.
N tí mo tẹ̀lé wọn tí mo ní kí wọ́n béèrè lọ́wọ́ wọn nù, wọ́n kàn já mo ṣe tíkẹ́ẹ̀tì fún wọn báyìí, wọ́n kàn já wọlé lẹ́gbẹ̀ẹ́ mi ni. Kí ló ṣe yín? Wọ́n kàn ṣàbùsẹ̀kùn, wọn tiẹ̀ sọ kankan, wọ́n sáré bọ̀ lókè ni mo ní kí wọ́n bá wọn pé.
Wọ́n jẹ́ èèyàn kankan tà bóyá òun àti èèyàn kan jọ sọ̀rọ̀ àbọ̀jọ jà bí kankan tà.
Àwọn àtẹnìkan kan jà, àwọn nìkan náà ni mo rí ni mo ní kí wọ́n béèrè lọ́wọ́ wọn. Ẹ bóyá kẹ́ tètè lọ bá wọn kán má lọ commit suicide o. Ṣé kí ni mọ́sìnì?
Bí wọ́n bá mi gbé, bá mi gbé.
Kán má lọ commit suicide o.
Bá mi gbé. Bá mi gbé. Ṣe kíá.
Òun náà ni mo fẹ́ bá yín gbé sà.
Tó dẹ̀ ní gbé mi sí.
Kí lẹ́yìn sà?
Gbé mi sórí ẹ̀. Tinú. Tinú, hold on. Ìwọ ni mo bá sọ̀rọ̀ látàárọ̀.
I'm fine.
No, you're not fine. Kí ló ṣe é tó ń wẹ̀ kọ́ mo tó tó yìí? And no reasonable man will see a lady like this tó máa filẹ̀. I want you to see me as your friend, as your confidant, someone you can talk to. Kí ni bí onídùúró ẹ, kí ni bí èèyàn tó lè share nǹkan tó ń ṣe é pẹ̀lú. You can, please.
I can't tell you this. Tunji, I'm fine. I'm fine.
So you're not fine. Tinu, calm down.
Tunji, I can't tell you this. I can't.
Hold on. Please.
I can't.
Please, talk to me. I beg you. I don't like it like this. Me like to share support. I don't like it. Please.
I can't tell you this. I can't. I can't. I can't.
You can. Please. Shola.
Shola. Shola broke my heart.
Shola, your boyfriend. Your supposed boyfriend.
Shola ti marry. Shola ti marry. Shola never told me. Shola broke my heart.
Really? Kò sọ fún ẹ pé òun ti marry.
Kò sọ fún mi. Ṣọlá ti marry. Ṣọlá breaks my heart.
It's okay. It's okay.
Òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Ṣòtítọ́. Òtítọ́ o, òtítọ́ ò lórúkọ méjì. Ẹ jẹ́ ká ṣòtítọ́ lóhun tá a bá dáwọ́ wa lé. Òtítọ́, òtítọ́ lọ́lọ́run fẹ́ o, ṣòtítọ́. Ṣòtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́.
Remember when I was nobody, when it's going was rough and tough. Anita, Anita, tell me all this thing is not true. Why? Why would you do this to me? Anita, why would you do this to me? Anita, báwo ló ṣe máa lóyún mọ́ mi lára? How dare you? Báwo ló ṣe máa lóyún mọ́ mi lára tẹ́lẹ̀ mi máa fún ẹ lóyún? Kí ni mo ṣe fún ẹ láti deserve eléyìí?
Kí ló deserve? Kí ni o ò deserve? Anyways, ẹlẹ́rù ló lẹ́rù. As you can see pé mo ti lóyún. So ẹni tó lóyún báyìí ni mo lọ sọ́dọ̀.
Anita, don't do this to me. I beg in the name of God.
Do what?
Don't do this to me. Kò kí n ṣe nǹkan tí mo deserve lélẹ́yìí, Anita. Anita, don't do this to me, I swear. Anita, don't do this to me. Báwo ni màá sọ pé mo lóyún fún yàn?
Ọlọ́run, obìnrin wo ló máa dúró tí irú ọkùnrin bíi tiẹ̀? Irú ọkùnrin má ṣàǹfààní bíi tiẹ̀. Obìnrin wo ló máa dúró tiẹ̀?
Anita, èmi àti ẹ̀jọ̀ mọ̀ nípa gbogbo plans yìí ní náà.
Ẹ torí pàjọ ọmọ yẹn náà lèmi náà ṣe rò ó dáadáa pé ó dà kó o lè pè mí, o ò ní favour mi, ìwọ tó ti lè fi mí pa owó.
But tó bá ṣàlàyé fún mi pé you don't want to do the game anymore, màá ti stop. Than kó wá jẹ́ pé lè ní result tí mo máa rí.
Mi rò pé ó máa lè ṣe lárí kankan fún mi because ìwọ tó ti lè máa fi mí pa owó mi mọ̀ nǹkan tó lè ṣe náà.
Okay, Anita.
Bára mi sọ̀rọ̀ lórí tètè máa lọ síbi tí ibi táyé mi ti máa dá tó ti máa better.
Anita, you know what? Màá fẹ́ pẹ̀lú oyún yẹn, don't worry. Màá sábàlẹ̀ mi out.
Ah!
So please just don't go.
Ah!
Ìwọ nìkan ló kù mí kù.
Jẹ́ tètè máa lọ.
Anita, a jọ agree lórí kìíní. Anita! Anita! Mo lè kú méjì, mo wá pòfo. Mo parọ́ parọ́ títí and the end of the day irọ́ ò gbé mi. So it's better to say the truth. It's better to say the truth.
Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè.
Nítorí ogún ọdún tí irọ́ ti ń sáré, iwájú ló máa máa bá òtítọ́.
Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́.
Mo believe pé irọ́ ló láyé ni mo ṣe ní kájọ máa pa.
Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́.
Ní end of the day, mo parọ́, mo parọ́ títí títí. Ẹ̀bi tí mo bá yàrá já.
Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè.
I feel like killing myself right now.
Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́.
Anita!
Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè.
Anita!
Òtítọ́. Òtítọ́ o, òtítọ́ ò lórúkọ méjì. Ẹ jẹ́ ká ṣòtítọ́ lóhun tá a bá dáwọ́ wa lé. Òtítọ́, òtítọ́ lọ́lọ́run fẹ́ o, ṣòtítọ́. Ṣòtítọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Mr. Adégòkè Ògúnrẹ̀mí.
Mr. Adégòkè Ògúnrẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Láti wọ̀.
Ẹ má bínú, wọ́n júwe bíbá ẹ̀ fún mi ni. Dóò mo ti wá wọn lọ sáwọn ilé wọn tí mo mọ̀ káàkiri ní ìdẹ̀rí wọn bẹ̀, èèyàn kan ló wá júwe fún mi pé property wọn náà ní ilé yìí, òun ni mo ṣe wá síbí báyìí.
Ẹ dẹ̀dẹ̀ ni ẹ mọ̀ dáadáa. No, mo ní láti béèrè.
Ẹ jẹ́ ẹ dúró. Ah, ah. Ṣebí picture ẹni tí mò ń wá rí, àbí kò ń ṣe ẹni tó ní ilé ìlélẹ́yìí? Àwọn ní ṣé mo fẹ́ parọ́ ni?
All right.
Ẹ ṣé.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Lágbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní
Kí ni nǹkan tí o sọ pé o fẹ́ rí mi fún tó wà very important? I'm in the middle of something, meeting mo wà. So reason tí mo ṣe fún ẹ pé tó bá lè yọjú sí mi lálẹ́ ni, I don't mind. Mo busy gan, I'm so sorry. Hope there's no problem.
Nǹkan tí mo fẹ́.
What? What happened?
Ó le díẹ̀ o.
What? Talk to me. Are you okay? Ṣé mọ̀mísí wà okay?
Yes.
Àwọn àbúrò ẹ̀ ńkọ́?
Okay.
Gbogbo wọn wà okay. So what's the problem?
Yes. Mo feel sick ni.
Oh, ṣé o ti lọ sí hospital? Wọ́n ti run test because ó likely kó jẹ́ malaria or typhoid, you know?
Mo wá lọ ṣe test ṣá. Wọ́n wá confirm pé òun ti lóyún.
Hmm? Mi gbọ́.
Ó ní mo ti lóyún.
Anita,
Ẹ́
ó ṣe kí ni?
mo lóyún.
Look at me, look at me. Olóyún. Jọ fún ta ni?
Ah. Wọ́n ló lóyún náà.
Èmi Gòkè Ògúnrẹ̀mí ló lóyún fún. Anita, are you serious?
Yes.
Are you serious?
Yes.
Wow! Congratulations.
You're happy?
Yes. I'm excited. Wow! Wow! Thank you. You know what? Àwọn èèyàn ti máa ń sọ pàgbọ̀n ni mí. Wọ́n ní mi ò lè fóbìnrin lóyún. Wọ́n ní pé mi ò kí ń ṣe ẹni tó lè perform tó lè lọ́mọ láyé. So ó break gbogbo kọ́sìn yẹn kúrò nínú ayé mi. Anita, are you serious? Are you for real? Ó lóyún fún mi. Oh, Olúwa o, Olúwa o, èmi máa di ọlọ́mọ láyé látara ẹ̀. Are you serious? Wow, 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 wow. Kí ni mo fẹ́ ṣe lálẹ́ mi tí ẹ̀ máa kò yé mi mọ́, Anita. Honestly, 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 má bà ẹ́ jẹ́, honestly, má bà ẹ́ jẹ́. Okay, you know what you are going to do for me now? Now, sori meeting tí mo wà yẹn, I have to cancel it right now. Right now. Màá wá lọ ṣe kí ni? Màá lọ top ẹ̀. Yes, you are not going home tonight o.
Really?
Yes, you are not going home. Oya, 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 oya. Let's go.
I love you, baby.
I love you so much.
Gbogbo àlàyé tẹ́ ṣe, kò sí yàtọ̀, ìwà ọkọ mi ni ẹ sọ yẹn gẹ́nẹ́. So kò sírọ́ nínú gbogbo àlàyé tẹ́ ṣe. Tó bá jẹ́ òun náà ni ẹ lóyún fún, all well and good. Máa gbà yín náà ni, mi ò ní choice.
Lóòótọ́ àjọ lọ school ni, àmọ́ nígbà tá a máa pàdé lẹ́nu ọjọ́ 3 yìí, ó ní honorable lòun and he's into oil and gas. Tó di pé wá bẹ̀rẹ̀ sí ní ríra wa, tó di pé mo lóyún òun fún un. Mo dẹ̀ ti lọ káàkiri sí àwọn properties tó ní, èèyàn kan gan lójú fún mi pé ibi báyìí gangan ni ilé tí wọ́n ń gbé ni mo ṣe wá.
Property. Adégòkè ò ní ilé kankan bí kankan o. Gbogbo ilé tí Adégòkè lọ fi wọ̀nyí kò ń ṣe ilé Adégòkè o. Adégòkè ò ralẹ̀ rí débi tó fẹ́ yọ block, débi tó fẹ́ ṣe foundation. Kò ní ilé kankan níbi kankan. Ilé ẹyọ kan ṣo
Tádégòkè ní lédè. A dẹ̀ rent ẹ̀ ni. Kò ń ṣòun ló kọ. Èmi nìkan ṣó dẹ̀ níyàwó Tádégòkè ní. Kò níyàwó kankan bí kankan. Níbi kóyìí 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 tó ń kó káàkiri náà ló wò fi gbáko ẹ̀.
Ọmọ kan, mo ti gbọ́ ọ̀gbìn tó sọ. Ẹjọ́ ẹ̀kọ́ mi, Adégòkè náà wà kọ́.
Ẹ wo, àbúrò ẹ̀ ló dúró yìí. Òun ló máa sọ ń pa Adégòkè fún yín dáadáa.
Ẹ madam, ọ̀rọ̀ ti gbọ́ yẹn. Tí bá ní kí n má wọlé géètì bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, á dàgbà tẹ́lẹ̀ bí mo ṣe nǹkan tí ó dáa. And picture tí mo ti rí yẹn, òun ló yẹ kí n gaba bọ̀lé láti lè wá fún etí ara yín gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà yìí. So pé bóyá ẹ̀gbọ́n mi ní ilé kan síbi kan, kíní kan síbi kan, gbá kan síbi kan, irọ́ ni o. Ẹ̀gbọ́n mi, àbàwọ́ kan fúnra rẹ̀. Ẹ wò, ṣé wàá rí ẹ ṣe wà nísìn, ẹ máa dà tọ́ ni. Ìyàwó kan ṣoṣo tí mo mọ̀ ọmọ ẹ̀gbọ́n mi, òun ló jókòó yìí. Tí mo táwà mọ́ níyàwó nínú ẹbí wa pé ìyàwó ẹ̀gbọ́n mi òun rè, ọmọ kan ṣoṣo tó dẹ̀ bí lélẹ̀. So pé oyún kan bì kan, ìyàwó kan bì kan, kọ́kọ́ gbàgbé ẹ̀ nà. Mi ì tẹ̀wọ́n bóyá fẹ́ jẹ́. Àṣọ ọ̀lọ́kùn ilé wa tẹ̀yìn bá sọ pé kémi ṣọ ọlọ́kùn. Bí ẹ̀gbọ́n mi ti kú kémi máa bá tó oyún náà, kò sí yẹn lè ṣẹlẹ̀. So just you have to go. So that's it.
Adégòkè fún ẹ̀ kọ̀ọ̀kan.
Adégòkè ti kú.
Gbogbo bó ṣe ń ṣe lọ́dọ̀ tiẹ̀ tó fi sọ ẹ́ di báyìí, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe káàkiri.
Níjọba ẹjọ ẹ má bínú, mo ti gbà, ẹ mọ̀ pé mo gbà pé ẹ̀yin nìyàwó ẹ mo dẹ̀ lóyún lókè. Kò sọ fún pé mo kò yọjú sí mi, mo kàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni.
Ṣé a sọ fẹ́ kó travel ni?
Ẹ má lọ, ẹjọ́, ẹ má sọ fún mi kókó báwo dáadáa lọ́wọ́ fún mi lóyún.
Woman yìí, hello, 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 hello.
Ẹjọ́ mo ti gbọ́ máa ní mo ṣe mistake, ẹjọ́ torí ọ̀nà.
Hello, hello, a ti bá ẹ sọ̀rọ̀ bí ọmọlúwàbí o.
Èmi náà gbọ́.
Ẹ wọ́n máa lọ sunkún bíbá yìí. Ah! Wọ́n máa lọ. Fún àwọn ọmọ tí fún wa látẹnu gate, mo ti ní kó wá ọ̀dẹ̀ ti wọlé, o ti gbọ́ nǹkan tó fẹ́ gbọ́. So go, wọ́n máa lọ báyìí.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́.
Ó dà.
It's okay, it's okay. It's okay.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè.
Àlè fẹ́ kú, tẹ́gbọ̀n ẹ̀kọ́ ọmọ ọlọ́kọ tó fẹ́.
Òtítọ́.
Akóbá ń lọ wẹ́lẹ̀. Ibi tó ti ń rìn gbèrègbèrè wọn kiri, òun ló ti ṣàgbákò tẹ̀ ọ̀dẹ́ gbọ̀n. So wọ́n náà ṣàmúlẹ̀ ìyẹn tó fẹ́.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè.
Ẹ̀yin ò ní ìṣe ẹ̀ o, so má sunkún mọ́. Nǹkan láti gbàgbé sẹ́yìn pátápátá, òun tó wá mú arántí lónìí.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè.
So ẹ má sunkún mọ́, má sunkún mọ́, má sunkún mọ́.
Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́.
Wọ́n mọ̀ wọ́n wọlé. Mo ń lọ ibìkan tẹ́lẹ̀ ni mo pàdé díọ̀tì yẹn ní géètì yẹn.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè.
So kí n sáré lọ ibi tí mò ń lọ pẹ́ ọ̀rẹ́ ìlú yẹ wọlé wọlé wọlé.
Òtítọ́. Òtítọ́ o, òtítọ́ ò lórúkọ méjì. Ẹ jẹ́ ká ṣòtítọ́ lóhun tá a bá dáwọ́ wa lé. Òtítọ́, òtítọ́ lọ́lọ́run fẹ́ o, ṣòtítọ́. Ṣòtítọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè.
Anita, mo mọ reason tó ṣe jẹ́ pé drink nìkan ló ń mú order fún oúnjẹ.
Ìwọ mo ti wá òkè, wọ́n ní òpin ní Ṣọlá. Mo ṣì wá bí sóòjù ó jẹ́ àsọ nǹkan tá ní sọ kí n tètè máa lọ.
Láìpẹ́ torí ọmọ Yorùbá dáadáa ni ẹ́. Anyway, nǹkan tí mo torí ẹ̀ pé ó pọ̀ rárá. Nǹkan tó simple tó dẹ̀ brief ni. Nínú campus ló wù ẹ́ dáadáa. Mo study ẹ̀. In fact, mo over study ẹ̀. Mo rí pé ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ tó tún lẹ́kọ̀ọ́ òun ni. Mo tún wá wo sàá lọ. Mo rí pé nínú àwọn ladies tí wọ́n máa ń wá sọ́dọ̀ mi tí wọ́n máa ń ṣe lesson, ó ti farabalẹ̀ jù. In fact, ó farabalẹ̀ débi pé nǹkan máa ń tètè yé ẹ.
Gòkè, ó yá, ó yá, ó yá, ó yá.
Téèyàn bá
Mo kánjú.
mi sọ pé ó kánjú, farabalẹ̀ díẹ̀díẹ̀ máa tó lẹ́sẹsẹ ni. Téèyàn bá kọ́ ẹ ní subject kan láàárín ìṣẹ́jú 5, ó máa ti pick.
Ó yá Gòkè, ó yá sọ nǹkan tó fẹ́ rí mi fún un.
Ààrẹ náà ni mò ń tó bọ̀ yìí.
Ó ti ń lọ jù.
Mò ń drag ẹ̀. Okay.
Mo mọ̀ pé analysis dáa gan. Kẹ́niyẹn lè mọ ìwúlò bí téèyàn fẹ́ gbà yọ nígbèésí ayé ẹ̀. Ṣé you understand? So kí ni mo wá wò ní pé kò tó bá mọ̀ mí dáadáa ju bó ṣe mọ̀ mí lọ, tèmi náà mọ̀ ẹ́. Irú àwọn guys tó wà nínú campus wa yìí, wọn ò ní ní ẹ lára. Wọ́n máa máa fọwọ́ tiẹ̀ wọ ẹni bí ìtọ̀wọ̀ torí pé mo use mọ̀ wọn dáadáa.
Ṣé torí ẹ̀ ló ṣe pè mí?
Ẹ mo ṣe ń lọ, mi tí stop, mi tí stop. Njó tiẹ̀ ti sùn láwọn èèyàn sọ fún ẹ rí pé o beautiful?
Ó ṣe.
Kò ṣe é ò fẹ́ sáà mi, o beautiful, o rẹwà lọ́mọbìnrin. So ọ̀kí ni ẹ tó dá yàtọ̀ láàárín àwọn ẹgbẹ́. Má bínú, má bínú. Yẹ mu kó lè wọ ẹ lára, kó lè get ibi tí mò ń lọ Tó di yẹn sìn.
Gòkè dáhùn.
Tí wọ́n máa fọwọ́ tiẹ̀ wọ ẹni bí ìtọ́wọ̀ pé, ah, Gòkè ló súnmọ́, Gòkè, ah, Gòkè ọmọ ògún rẹ̀ mí, má dábàá ẹ̀, má yiri ẹ̀, má tọ̀ ó ti yẹn sìn. Ìyẹn ìkànnì ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wá ní àwọn lecturers. Sórí gbogbo lecturers tó wà nínú campus wa pátá iná fẹ́ràn wọn, like mi torí pé mo mọ̀wé tó mọ̀ bẹ́ẹ̀. So ṣé wàá rí gbogbo àwọn lecturers yẹn pátápátá, o ò lè fail course anybody mọ́ tó bá ti súnmọ́ mi. Yes, o ti get nǹkan tí mo
Ṣé torí ẹ̀ ni ìjókòó wáyé àbí?
sórí torí ibẹ̀ gangan ibi tí mò ń lọ gangan, o ò tí jẹ́ kí n débẹ̀. Ibi tí mò ń lọ gangan ni pé kémi àti àjọ máa fẹ́ra wa, kò jẹ́ ìyàwó mi, so kémi àti ẹjọ́ máa rò.
O stupid, o stupid ṣá. Ṣé torí nǹkan tó ṣe pè mí jókòó leléyìí? Nǹkan tó sì èmi, jọ èlò ló ní lọ́wọ́? Kí ló fẹ́ fún mi? Kí ló fẹ́ ọ́fà mi tó ń tó sí mi? Ó wá pè mí, ó dá mi jókòó sí bíbẹ̀, ó bá mi rojú òṣì. Ó sọ pé àwọn lecturer máa máa pass mi, kinní kan máa máa ṣẹlẹ̀ sí kinní kan. Má bínú pẹ̀lẹ́ ọmọ honorable. Láyéláyé ẹ tó bá tún pàdé mi, tó sáré gba bòmí, tó bá rí mi tí mò ń bọ̀, wàá rí nǹkan tí mo máa ṣe fún ẹnu campus. Useless.
Thank you.
Hello.
Hello, Damson. Anita.
Adégòkè.
Anita.
Ògúnrẹ́mi.
Anita. Wonder shall never end. Seriously? Sit down, sit down, sit down, sit down, sit down, sit down.
See you.
Ah, lè máa wo mi ò gbójú sókè ńgbà tó kọjá o. Mo kàn wò pé ah ah, ojú ò ní rárẹwà kó má ṣe hi. Who is this beautiful lady? Hello, bá mi pe Damson yẹn. Mi ò mọ̀ pé wọ́n ni. What are you doing here?
Anyways, good to see you. Ọ̀rẹ́ mi kan ni mo wá dúró dè níbí báyìí o.
Okay.
Kí lady yẹn tó wá bá mi pé èèyàn kan ń gbé mi kan pé, ah, let me just see this person kí n fi yẹn wá lè wait. Ah, ah, what a small world.
Yes, so small world. Mi believe pé wọ́n ni. Ah ah, látọdún wo sọ́dún wo? Wow, Anita. Anita, is this you?
Yeah. Good to see you.
Kó dẹ̀ máa wò ó, èmi náà ní meeting kan bí báyìí pẹ̀lú àwọn politicians mi. So because I'm into politics.
Àwa là ń jẹ owó ìlú yìí sìn, àwa la dẹ̀ náwó ìlú yìí, àwa là ń tún ìlú yìí ṣe at the same time. Then I'm into oil and gas as well. Ìyẹn náà pè ní elépo ló lérè.
With the brain you have sef nígbà táwọn screen, ìyẹn tí wọ́n mọ̀ pé billionaire lọ́la lélẹ̀.
Ní máa padà yá, you know. Ìyẹn ni Yorùbá sọ pé ọmọ tó bá máa jẹ́ àṣàmù àti kékeré ló ti máa ṣẹnu ṣám ṣám. Mi ò sọ pé wọn náà kì í ṣe ẹni tó brilliant. You are, of course I know that. Ṣé di yẹn sìn? But ó jura wọn lọ.
Ah.
Anyway, àwọn ọmọ ńkọ́, ọkọ ńkọ́, family ńkọ́ generally?
Anyways, nípa tọ̀rọ̀ coin, I'm still single, so kò tí sọmọ. Mo ṣe wà bí mo ṣe wà.
Anita, what are you still waiting for?
Yeah. Please, can you leave there? And how about you? So, how are you now?
I'm fine, I'm fine, I'm good, I'm good. Ah, okay. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé wàá cancel appointment ẹ̀ torí pé èmi ní meeting kan ní alẹ́? Mo dẹ̀ mọ̀ pé meeting our politicians lóru lóru ni. So mo wá fẹ́ ká kọ́kọ́ ṣe fàájì. Ó láwọn ọmọ kan tó wà pẹ̀lú mi báyìí tẹ́lẹ̀. Wọ́n ṣe ẹ̀ lọ ní ṣé you understand? But tó bá mind, o lè join me.
Ah. At least for old time's sake, I could need that can reject. You understand? So let's just
Okay. What do you care for?
let me start with soft.
Má mu soft. Yá bẹ̀rẹ̀ ní hard.
Ah.
Jẹ́ ká mú hard, jẹ́ ká mú nǹkan tó le. Hey, young lady, cup please, cup, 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 cup. So eléyìí soft díẹ̀, ó hard díẹ̀, eléyìí náà hard. Ẹ̀ so mo kọ́ nu gbogbo ẹ̀. Bring cup. Thank you. Sórí Anita pé mo rí ẹ lálẹ́ yìí, máa fún ẹ ní ₦500,000.
Ah, ah, irọ́ ni o.
Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ bí tí wàá máa bá rọ́ bẹ̀? Máa fún ẹ ní ₦500,000. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Owó mọ́là tó wó kọ. Ṣó wá rí èmi personally tí mi ò bá náwó lọ́jọ́ kan, ó máa dàbí ìgbà tí mo sick ni.
Ah, ah.
Tí mi ò bá ná owó dànù yàfùn yàfùn, ó máa dàbí pórí mi ò pé ni ara máa ń ro mí ni tí mi ò bá náwó.
Fìdí.
Máa ń náwó bí ẹni tẹ́wó ni mi ò dẹ̀ ń tẹ́wó. Mi ò ní machine kan fi ń tẹ́wó lè. Torí tí n bá ti ná kan tán báyìí, owó máa máa wọlé sí i. Sórí àìná báyìí, oh my God, oh my God, owó ń wọlé ju kéèyàn máa nànà. Anita, bá mi náwó mi, ọlọ́mọge, bá mi náwó mi.
Hey! Mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ olú. Níbo ni mo fẹ́ ròyìn wọ̀? Ah! Eh! Mm. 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 Eh!
Sorry, dear.
Ẹ ṣe.
Oh, baby. Oh, gosh, oh my God.
Ẹ bá mi ṣe náà.
At least you look good. But baby,
Yeah,
mo ti lọ sọ́fíìsì. Ọmọ ní choice.
No, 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 ní choice. O lè sọ fún mi kí n má lọ náà. Bí mo ní ilé iṣẹ́ mi. Tó bá mi máa lọ, tó bá mi mi ní lọ. So bóyá kí n kúkú dúró gbà yẹn.
Má worry, lọ. Ṣùgbọ́n má pẹ́ tó máa fi dé. You know I miss you so much.
I trust me. I miss you too.
Arẹ̀mú!
Ah, I'm down, sir.
Okay.
Ẹ jẹ́ ká tètè máa lọ. Mo ti ṣe mọ́tò náà tán.
Okay, everything ti wà okay.
Yes, I'm done. Mo ti fọ́ mọ́tò rẹ̀ ti clean ọ̀nà.
Tó clean ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni sir.
Okay. Yeah.
Ká máa lọ.
Oh yeah, o ṣé. Jẹ́ ká máa lọ.
Okay.
Darling, careful. How you doing this morning?
Ó mọ iṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lára mi.
Àwọn ṣe dáadáa náà.
Madam, make
Ṣáà rọra rọra wẹsẹ̀ mi o.
Careful! Ah, ṣó fẹ́ ṣe léṣe ni.
Rọra o, rọra o.
Oya, báwo ni ṣe jẹ́?
Tó bá ṣe wẹ̀ kò yẹ gbé bàbá ẹ̀ lóyà.
Oya, ṣe báyìí.
Báwo ló ṣe ń gbé tẹ́lẹ̀ lọ́dẹ̀ tó ń béèrè? Sorry.
Ẹ fọwọ́ kàn mí lọ́rùn.
Díẹ̀ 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 díẹ̀.
Ẹ̀yin náà try láti gbéra sọ. Madam, ẹ̀yin náà dùn wọ́n lápá àwọn yẹn mú. Ẹ gbé sí wọn jì. Ẹ sún wọn sẹ́yìn.
Tálẹ́ bèrè. Madam, mo ní kalẹ̀ ń béèrè. Mo ní láti bo ẹ̀ dá mi lóhùn.
Kí ló dé tó ṣe gọ̀ síra ẹ̀ báyìí? Kí ló dé tó gọ̀ tó fẹnu ọ̀rá báyìí, ò ṣe lẹ́kọ̀ọ́ lé rárá àti rárá? Kí ló dé tó òbí ẹ̀ tí wọn ò kọ́ ẹ lẹ́kọ̀ọ́ gidi, ó ṣe gọ̀ tó ponú báyìí? Ìbéèrè padà tó bí mi níbẹ̀ lẹ́ẹ̀kan náà nìyẹn tí mi ò dá ẹ lọ. Obìnrin tí mo farabalẹ̀ tí mo wọnú ilé mi wá tí mo jókòó. O tún gbẹ́nu òṣì ẹyẹ bí ọ̀ṣọ̀rọ̀ òjò tún gbé wá síbí rẹ̀, o tún béèrè the same thing lọ́wọ́ mi. Ṣọ́jọ́ òṣọ̀nà fún ẹni. Ìbéèrè tó ń bi mí, èmi gan ló yẹ kí n máa bí ẹ pé ta ni ẹ́? Ibo ló ti wá? Kí ló ń ṣe nínú ilé? Anyway, mi ò wá láti wá bẹ òjò. Ṣó ti gbọ́? Torí o dédé bẹ́fọ̀ lábàtà ń sin oyè ọ̀bẹ tí. Jọ̀ṣọ́ mi ló rò pé mo kú ni. Òrógó ológun dẹ̀bì tí a yà tí. O wọ nílé onílé wá, o bẹ̀rẹ̀ sí í ṣe falafolo. O ò mọ bí ilé ṣe jẹ́, o ò mọ bó ṣe tó pọ̀, o ò mọ bó ṣe rí. O kàn gbọ́ nílé wọn, kàn wá nílé, o kàn lọ, o kàn mọ̀, ń bí apẹ̀ nínú ilé onílé, o já wèrè ni. O wá ń bi èmi tí mo nílé, nínú ilé tí mo ti jìṣẹ́, tí mo ti jìyà. O wá ń bi mí pé ta lèmi, mo rò pé o má àdìsá. Wàá ti máa gbọ́ ọ pé èmi tí mo nílé mo ti dé. As you can see, mo ti dé padà láti wá take over. So tó bá ṣe, kí ló ṣe? Ta ló bà tiẹ̀ jẹ́? Ọmọ ẹ̀ márùn-ún kẹ̀. Ó ṣe wá járèdì ni bàbá ẹ̀ fi replace mi báyìí. Bí ìlú ti wọ́n padà.
Look, woman, ṣòfin pé o kò lè jáde kúrò láì mi kò lè wọlé at any time tó bá wùn ẹ́. Ẹ́ kí ni mí ní gbogbo kàtìkàtì yẹn? O ti lọ, o dẹ̀ ti lọ nìyẹn for good. So tó di common owó chinchin tí mo fi bá ẹ lò, o fi pé o lè ṣe tó ṣe wọ́n, o lè lọ and fine, o ti lọ nìyẹn. Kí ló dé tó padà?
Ah ah, ẹrù tó di sí mi níkùn ló gbé mi padà wá.
Èmi di ẹrù sí wọn níkùn?
Yeah. Yes.
You must be stupid.
Oh, really?
Yes, you are stupid. Èmi di ẹrù sí wọn níkùn? Let me tell you, ìgbà tó lọ, obìnrin alálùbáríkà ti wọnú ilé, kò lè sí anything tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n yes,
Obìnrin alálùbáríkà, àánú ó disappoint mi gan ni. Ṣé arìndì afọ́fúngbẹ́mu ìwèrè kan tó ń sunkún bọ́ọ̀lù bí arìndì báyìí tó ti kó gbogbo ẹrù ẹ̀ bọ́ta?
you just shut up.
Ṣé o rí kó ti fiẹ́lẹ̀ o ti kó jáde lọ ni? Ọ̀rọ̀ mélòó mo ti bá sọ tí wèrè tó kó jáde lọ? Ṣóbìnrin nìyẹn ni? Ah, see, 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 I am back, I'm back for good.
Okay, you are back for which good?
Èmi ni ìyàwó ẹ. Anybody ò lè gba àyè mi lọ́dọ̀ ẹ̀.
Ṣé ìyàwó nìwẹ̀? Ṣé ìyàwó nìwẹ̀? Sọ fún mi, ṣé ìyàwó ni ẹ́? Ah, sọwọ́ ná gidi ni ẹ, ò ń ṣe ìyàwó, ò ń ṣe èèyàn tí èèyàn lè fi yangàn níta.
Wo, kò sí wàhálà,
Ìyàwó mi nìyẹn. O lè máa sọ̀rọ̀ kátikàti sí ìyàwó mi anyhow.
kò sí wàhálà.
Okay? Sórí iṣẹ́ sọ fún ẹ, gbogbo games ẹ̀yẹn kò jẹ mímọ́. Kò jẹ mímọ́ àtọ̀. Ó máa jẹ́ kí n sọ fún ẹ, o heartless lórí èlò.
Small money ló jọ ẹ́ lójú. Ìfín pé o ti gbowó lè lọ. Right?
Sí wàhálà.
Can you imagine ó lọ? Ah, no. See, let me tell you. At this point, I want you to leave my house and never come back. I don't want to see you again in my life.
Leave where? Excuse me, Mr.
Okay?
Man.
Okele!
I'm going nowhere.
Okele!
Ó jẹ́ fara ẹ̀ balẹ̀. Ó jẹ́ fara ẹ̀ balẹ̀. Àròjì tó kúkú pè níyàwó ẹ̀ yẹn ti bínú lọ.
Okele, Okele! Bye bye, bye bye.
Ẹ ṣé máa máa dáṣà ayé rẹ?
Ẹ pẹ̀lẹ́ sà. Sẹ́ẹ̀rì ẹ wò sẹ́ẹ̀rì irú ọ̀gá ẹ wò ẹ mọ April fún kọ́lá wa.
Can you shut up? Okele, listen to me.
Bí mo ṣe rí wọn tán dé, mo ní à ẹ̀yin tẹ́ wú lọ, wọ́n tún padà wúbọ̀ náà ni. Mo rí i pé ẹni lọ ló bọ̀. Ọ̀rọ̀ yín dọ́bùdọ́bù ni o. Nígbà tó tún dé, mo ní à sọ́gà ló ní ẹ kíní ọ̀gá ẹ má jẹ́ parọ́. Àìdá kan fi oyún bí àwọn adigbodò àbí P Square ìkan gbúdọ̀ jáde nínú àwọn bíi.
Okele, ilé yóò ṣàyèrè, okay? I'm not joking with you. And you, jẹ́ sọ fún ẹ. Sórí gbogbo game tó ń play, èmi ti mọ̀. Yeah, gbogbo tó ṣe ń play ẹ̀ kiri, tó ń lọ kiri, tó ń ṣe bálabàlá kiri. Gbogbo ẹ̀ mo ti mọ̀. So rubbish tó dì sínú tó fi ń pé olóyún yẹn, it's better you take it off and get out of my house. Okay? Okele.
Ẹ
Kò sí àyè eré ìsìn. Sórí woman yìí tó jókòó yìí, wo dáadáa.
tani ẹ
Mo ní kó wò ó.
mo rí wọn, àwọn ìyàwó yín ni.
Good. Mo ṣe ìyàwó mi. Ó lè jẹ́ ìyàwó tó bẹ́ẹ̀. Mi ò kí ẹ̀. Mi ò kí ẹ̀.
Ìyàwó
Yes. Mi ò kí ẹ̀. Tí wọ́n wò ó sí, mo fẹ́ kí o gbé tíìn yìí out of my house.
èmi àti kí n gbé wọn
Gbé kínní kúrò nílé mi, ìfẹ́ rí mọ́ nílé ṣùgbọ́n.
láì gbé wọn wọ tíátà tí wọ́n ti fẹ́ lé bọ́ọ̀lù ní ẹ láì sálágbó ọmọ kí ni níbo ni mo fẹ́ gbé wọn lọ, kí ló ṣẹlẹ̀ kí n ẹ máa ẹ
Òkèlè, Òkèlè, ṣé o ti ríṣẹ́ sílé bu?
à tí n bí iṣẹ́ òun fẹ́ ẹ
Ṣó jọ pé mo ṣeré? Tí bá rí inú ilé iṣẹ́ ẹ bọ́.
ẹ nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀yin wa máa lọ náà tí wọ́n bá rọ̀ tínú wọn
Okay? Get up! Up!
Ó ti rí gbọ́ wọ́n ti já ẹ̀sìn.
bá rọ̀ ẹ lè padà wá,
Òdòdó.
You to annoy me.
ẹ lè padà wá. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́,
Do your job.
ẹ à ẹ pẹ̀lẹ́, ẹ lẹ
Ọmọ àṣẹ. Èmi ò mọ̀ pọ́n ti já ẹ̀. Mo ò bóyá o ṣì gọ̀ bó ṣe gọ̀ tẹ́lẹ̀ ni. So o ti rí gbọ́ àbí? Anyway, kò sí wàhálà. Mo kàn owó ṣe fún ẹni o. Ọlọ́run bá ń gbọ́. Sórí gbogbo rọ́bìṣì tó ń sọ jáde lẹ́nu yìí, wọn ò kí ń bá mi dánwò ẹ̀wò.
Oh.
Bó ṣe wà yìí, mo lè discipline ẹ̀. Màá ní káwọn tèmi kọ́ bá mi discipline ẹ̀ nicely. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run ṣe òkú lẹ́sẹ̀, ó ti gbà yí pààrọ̀ ni ẹ́.
O ṣe.
Màá discipline ẹ̀ nicely tí ò rẹ̀ sí nǹkan kan tó wà tẹ̀yìn ẹ̀ yọ. Bọ̀n mú kan wá wò ó náà pé òkè ọmọ mi náà ni ẹ́. Ọmọ burúkú ẹ̀ ọ̀dẹ̀ ṣe é lé fẹ́ kù pàjẹ́. Màá kọ́ ṣáà consider pé òkè ìwọ náà ò bad, ò get gbà tí mo wà pẹ̀lú ò bad, ò nice sí mi. Yeah, at least ₦5 million tó fún mi láti mo mọ nǹkan tí mo fi ṣe, màá kọ́ ròyìn mú ẹ láàánú, màá ṣe ṣí ẹ lẹ̀.
Ẹlẹ́dàá mi á dẹ̀ dá fún ẹ.
Ẹlẹ́dàá ṣí ẹ bẹ́ẹ̀ ṣẹlẹ́dàá tèmi máa máa ronú ni, ṣẹlẹ́dàá tèmi máa máa wọ ẹ̀rọ ni, ṣẹlẹ́dàá tèmi máa máa wọ ẹlẹ́dàá sí ẹ̀rọ ni.
Ẹlẹ́dàá mi á dá fún ẹ. Oh, ìwọ lẹ́lẹ́dàá. Òun lẹ́lẹ́dàá. Okay, mo ti gbọ́.
Òfò ní ṣòro pẹ́lẹ́dàá tèmi ò wá active ni, àbọ̀ dẹ̀ lélẹ̀ aláyé máa lọ jábọ̀ kọjá éèdì ẹ̀ máa jánu dúró.
Wow, ó wà active. Ó wà active. You don't leave my house. Òkèlè, jẹ́ kí ni kò lé mi.
Anyway,
ẹ má bínú, ẹja fi sùúrù yanjú ẹ. Sùúrù náà ló lè yanjú gbogbo nǹkan. Só ti eyín, ẹja fi sùúrù yanjú ẹ. Nǹkan tẹ́mi kàn mọ́ ni pé ṣé ìgbà tọ́lọ̀ ti ṣàwọn ní ìyàwó kejì tó
Can you imagine?
wàá ti máa gbọ́.
Can you imagine?
Ẹ jọ, ẹ má bínú, àbí mò ń sùn ni? Ṣé bí wọ́n ṣe ń bímọ ní labour room nìyẹn ni àbí báwo?
Okele, do your job. Please, gbé gbogbo rubbish kúrò nílé mi.
Ẹ jọ, téèyàn bá tẹ̀ fẹ́ bímọ náà, ṣé àǹkárá ló yẹ kó bí ni? Ẹ dẹ̀ sáré bímọ, no blood, no kini.
Mo rò pé orí tiẹ̀ burú. Ìgbà tí ìyá ẹ̀ máa bí ẹ ṣáǹkàrà náà bí. Àbó ò ṣì èrè.
Òkèlè, gbé woman yìí ọ̀lẹ́ni kúrò lé mi sísìn.
Àǹkárá gùsì ẹ.
Get up.
Ọ̀gbẹ́ni gbẹ́nu dákẹ́jà rẹ tó kàn pariwo òṣì tó pariwo ranù.
Get out. Just get out.
Ó ní arọ ní ò lè dìde, ò lè move.
Kò sí ètò pọ̀ ẹ̀ òkè.
Àrà tó bá wù mí mo lè fi ẹ́ dàbí tó wà yẹn. Ó ní nǹkan tó lè ṣe náà.
Mo lọ́nà.
Olólọ́ ọ̀dẹ̀ ọlọ́run wá dàbà.
Yes.
No, ó yá ọlọ́run ẹ̀dà.
Yeah! Yeah!
Òpònú ọlọ́run ẹ̀dà. Kí ló lè ṣe?
Okele, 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 can you see?
What can you do? What can you do?
Sá.
What can you do?
Okele, gbé kí ni kò lé.
What can you do? Ọ̀dẹ̀ ọgbọ́mọ ẹ.
Okele, do your job. Ah.
Wọ́n ní kẹ́
Idiot.
Take this thing out of my house.
èmi ò mọ̀ pé ẹ bá ló bá sọ ọ̀gá, ẹ wò aṣọ, ẹ wò aṣọ tó máa lò pọ̀ kó sàkárẹ̀ ẹ̀kọ́ sáà ní gbígbà pàrọ̀ àwọn.
Okay, get out. Get out.
Èmi ò mọ̀ pé ẹ̀tún máa ń fi àkàrà bí.
O gbéyàn, o yí pé o fọwọ́ gbà mí ò lè ṣe anything.
I can't do.
Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè.
Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè.
Tinú, kásán. Mo mọ̀ pé ò ń bínú ni. Má bínú. Tó o bá tiẹ̀ gbọ́ ti ẹnu mi ná, kó tó dín pé o lọ. Eh?
Túnjí.
Yes.
Ó máa very very heartless o.
Ah.
Gbogbo ṣe ń plead bẹ́ẹ̀ ni pé o mọ nǹkan tó ṣẹlẹ̀. So o kàn choose láti break heart mi ni.
No.
So o ní ẹni tó ń fẹ́. Débi pé ẹnìyẹn ti lóyún tó heavy bẹ́ẹ̀ yẹn. O dè sọ anything fún mi.
No. Fọlákẹ́mi ò lóyún. Ó ń parọ́ ni. Ó lè béèrè lọ́wọ́ Òkèlè, ó ṣojú ẹ̀ tó fa aṣọ yọ níkùn ẹ̀ fún wa. Ó kọ́ parọ́ lásán ni.
Can you imagine? Láì ṣe movie, oyún tí mo fi ojú ara mi rí ló sọ pé oyún aṣọ ni.
A ní kò sí nǹkan kan bẹ́ẹ̀, mi ṣáà lè wá parọ́ fún ẹ. Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
No, lè believe it because ẹni tí mo rí yẹn kò ń ṣe ẹni tó lè parọ́, because ẹni tó raz ni ṣe ló ń sọ̀rọ̀ bí ọmọ ọ̀tá, so mo ò rí nírẹ̀ tó ní mánà débi pé ó máa máa parọ́ fún ẹ.
Mo ti sọ̀rọ̀ tán, ọmọ ọ̀tá náà ni, táwọn ọmọ ọ̀tá ṣe máa ń ṣe nìyẹn. Jọ̀wọ́ jẹ́ wá Tinubu àti ṣe ń ṣe báyìí, ó ní kò lè parọ́, ṣé mi mo wá lè parọ́ fún ẹ?
Túnjí, ṣo like ara ẹ̀?
Eh?
Tó bá ń like ara ẹ̀, tètè sọ fún Àrẹ̀mú kó gbé ẹ jáde ń bí.
Ah.
Torí popsi mi ò tiẹ̀ ní fẹ́ rí ẹ̀mí tó wà yẹn rárá pẹ̀lú bóyá choose láti break heart mi tó, ó lè ṣe anything fún ẹ, so ọ̀rá kúrò ń bí báyìí.
I'm sorry. No, no, Tinú, Tinú.
Onírọ̀ òṣì.
Àrẹ̀mú ti lọ.
Ṣe rí ọ̀gá, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ìfẹ́ kẹ́ fi ṣèbínú. Yes, ìwà tí wọ́n wù yẹn, ìwà obìnrin ni. Bẹ́ẹ̀ ni mo ṣàlàyé fún yín, ẹ má rò rárá. Èyí tó jà jù òun náà láti ṣe láti wá. Ládùúgbò gbogbo course tẹ́yìn náà ti make táwọn náà dẹ̀ rí tí wọ́n rẹ̀ pick ẹ̀. Bá ṣe wáyé náà ló dáa, sùúrù mo fẹ́ kẹ́ ní.
Ó ti wọlé, kò gbọ́n, kò gbọ́n nǹkan tá à ń sọ. Nǹkan tí mò ń sọ kò fèsì, kò believe me.
Ọ̀gá yín lè ń sọ̀rọ̀ báyìí, obìnrin la pè é. Kò easy láti convince wọn, ẹ̀yin má worry. Pẹ̀lú sùúrù yín, ẹ máa rí pé ẹ̀yin lè máa padà win. Mo nígbàgbọ́ sẹ́, ẹ jẹ́ ká ẹ fi wọ́n lẹ̀, ṣùgbọ́n wọ́n ti rí yín.
Ó ti wọlé.
Ẹ̀yin má worry, ẹ jẹ́ ká máa lọ. Ṣẹ gbọ́? Ṣe ṣì wà wọ́ọ̀dù
Ṣé bí mo ṣe yan kádàrá mi rèé?
ẹ gbà fún mi.
Ṣé bí mo ṣe yan kádàrá mi rèé?
Ẹ má bínú, ẹ jẹ́ ká máa lọ.
A ò rẹ́ni fọ̀rọ̀ lọ, a ò rẹ́ni fojú jọ.
Sọ̀rọ̀ mi yé yín.
Òkúta fẹ̀yìntì, ìyẹn ò gbani dúró. Ojú ayé rèé lóde òṣèré. Alábàárò mi má ṣe báyìí. Ṣé bí mo ṣe yan kádàrá mi rèé? Ṣé bí mo ṣe yan kádàrá mi rèé? A ò rẹ́ni fọ̀rọ̀ lọ, a ò rẹ́ni fojú jọ. Òkúta fẹ̀yìntì, ìyẹn ò gbani dúró. Ojú ayé rèé lóde òṣèré. Alábàárò mi má ṣe báyìí.
Oh my God. I mean, Mr. Tunji,
Lọ́yà,
irú kí lẹ ṣe iná? Why tẹ ṣe máa jẹ́ kó lọ?
ẹ ẹ̀ ń sọ̀rọ̀ báyìí, mi ì sí nílé. Olóyè burúkú ex-girlfriend mi wèrè rádaràda yẹn ló kọ̀ wá sílé ló ní òun lóyún. Meanwhile, oyún tó ní fake ní, aṣọ ló dì síbẹ̀. So I was not around. Òun ló jẹ́ kí ìyàwó mi ìyàwó gidi lọ.
Fake ni owó tí ex-girlfriend gbé wá.
Fake ni, fake, aṣọ ló dì síbẹ̀. Kò ṣe pé mo jọ lọ bẹ́yẹn náà, èmi náà fẹ́ kó lọ mí tí ẹ mo bá tó lọ. Ẹ wò, torí ẹ̀ náà mo ṣe pè yín, torí ẹni tó mà ti wáyé onú lọ́gùn, òun ló mà ti lọ ẹ̀.
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà personally, ìròyìn ayọ̀ kan ni mo mú wá.
Jọ. Oh, really?
Yes. Àwọn Yorùbá dẹ̀ sọ wípé tí igi bá rí lókè, tókè ẹ̀ la máa kọ́kọ́ yọ kúrò.
Okay.
Good news tí mo mú wá ni wípé mo ti rí àwọn tó máa ń ṣe ẹsẹ̀, tó dẹ̀ máa ṣe ẹsẹ̀ yín tẹ́ máa fi dìde, tẹ́ dẹ̀ máa fi rìn.
Lawyer, are you serious?
I am very serious.
Pé màá fi ẹsẹ̀ mi méjèèjì rìn?
Mo rí before and after ni o. Àrídájú nǹkan tí mo sọ kò kí ń ṣe bóyá wọ́n kàn wá polówó ẹnu fún mi. Tí mo fi wò wípé okay, I think my client need this.
Yeah. Thank you.
That is why I'm here.
So I can walk again.
So just be rest assured. You will very well. You will walk. Me.
Thank you. Thank you.
Yeah, that's okay.
Thank you. Thank you.
That's all right. Don't stress yourself, oh.
No, I'm.
Kádàrá mi rèé. Ṣé bí mo ṣe yan kádàrá mi rèé? A ò rẹ́ni fọ̀rọ̀ lọ, a ò rẹ́ni fojú jọ. Òkúta fẹ̀yìntì, ìyẹn ò gbani dúró. Ojú ayé rèé lóde òṣèré. Alábàárò mi má ṣe báyìí.
Lawyer. So kò kí n ṣe pé court ló send letter sí daddy mi. So àjọ ọmọ yẹn àti Túnjí nìkan tẹ́ ṣe. So bẹ́yẹ gbogbo bẹ́ ṣe scold mi tó pé kí n ṣe nǹkan tí Túnjí fẹ́, pé kí n má bàa bishop sí mi jẹ́. So plan work ni. Oh my goodness. Inú ẹ̀dá máa jìn o. Tó bá yẹ pé mo rí nǹkan tó wà nínú iṣẹ́ òkú mo máa ṣe nǹkan tẹ́ ní kí n ṣe ni.
Madam, ẹ má bínú. Ẹ má rí mi bí èèyàn burúkú o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò ń ṣe èèyàn burúkú. Situation nǹkan tó wà nílẹ̀ òun ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe yẹn.
Nǹkan tó ṣe yẹn ti pọ̀ jù náà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jókòó, ẹ jókòó. Ṣé rí, Ọlọ́run yìí àtòrí ìkànṣe kan ni. Ìgbà míì máa wà, a máa rò wípé nǹkan tá à ń ṣe yìí ó máa bù wá lọ́wọ́ àbó máa dá wàhálà lẹ̀ sí wa lọ́rùn. Kọ́lọ́run dẹ̀ change ẹ̀ fún wa, kó sọ wípé òun fẹ́ nǹkan tó dáa láti bẹ̀, òun fẹ́ yọ nǹkan tó dáa láti bẹ̀. Nǹkan tí mo feel pé ó ń ṣẹlẹ̀ nísìnyí nìyẹn. Ṣe mọ̀ wípé nǹkan míì làwa plan, nǹkan míì dẹ̀ ni Ọlọ́run ní pé kó máa ṣẹlẹ̀. Inú ẹ̀ wò ó sìn, ìbá pé ẹ̀yin méjèèjì, look at the chemistry tó build. Ẹ̀yin náà ẹ wo alágbàkó tí ẹ sọ story ẹ̀ fún wa, ẹni táyé ẹ̀ ti yẹ̀, kọ́ ló má jẹ́ kí a bá rìn. Ẹ wo gbogbo nǹkan tó fojú yín rí. Òun náà the same thing. Ẹni tóun náà bá dòwò pọ̀, ayé ẹ̀ ti jábọ́. Ọlọ́run kan lò mí, ó gbẹ́nu mi sọ̀rọ̀ níbi because mi ò kí ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Mi ò ṣe lọ́ọ̀yà rádaràda rárá. Ọlọ́run kan gbẹ́nu mi sọ̀rọ̀ láti mú ìrẹ́pọ̀ yìí jáde ni. I am sorry. Ẹ má bínú.
But it's fine. Lóòótọ́ lẹ sọ pé ire máa ń wà nínú ibi, ibi dẹ̀ máa ń wà nínú ire. Then àtorí kan ṣe kan lọ́lọ́run. But gbogbo explanation tẹ fún mi yìí sìn, Túnjí ò dìde now. Túnjí kan remain the same ní kò rìn, kò ṣe anything.
Walk majestically, my brother. Wow. Just walk majestically. Do anyhow, do anyhow, do anyhow, do anyhow.
Oh, Oh, Leah, thank you very much.
Thank God,
Baby, you work. Like you're fine now.
So, babe, mo fẹ́ bẹ̀ kó má bínú. Anything tí bá ti ṣe fún ẹ, jọ̀ọ́ dáríjì mi, má bínú.
It's fine, it's fine. Ó ṣẹ̀ mí at all, ó ṣẹ̀ mí at all.
It's fine. Come here, come here, come here.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má ní wípé mo interrupt yín. Ẹ jẹ́ kí èmi máa lọ sí ibi ìṣẹ́gbọ́. Ẹ wọ́n ní tí ọkọ bá ti mojú aya tán, alárinà á ṣe kí ni?
Lọ́ọ̀yà, lọ́ọ̀yà.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ. Madam, ẹ enjoy ara yín.
Lọ́ọ̀yà, ó dàbọ̀.
Sàtúnjí.
The lọ́la.
Okay, thank you. Ọlọ́run ṣé o.
Funny girl.
Thank you, Jesus.
Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Ṣòtítọ́. Òtítọ́ o, òtítọ́ ò lórúkọ méjì. Ẹ jẹ́ ká ṣòtítọ́ lóhun tá a bá dáwọ́ wa lé. Òtítọ́, òtítọ́ lọ́lọ́run fẹ́ o, ṣòtítọ́. Ṣòtítọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Àgbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gorílẹ̀-èdè lékè. Ṣòtítọ́. Aya ṣòtítọ́ ò ní ilé ọkọ rẹ̀.
Má ṣe báwọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ ò, ó ba ìwà rere jẹ́. Má ṣe ṣìnà nílé ọkọ o, ìwà tí ó dáa ni. Òtítọ́, òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè. Lágbàlagbà ṣòtítọ́ kó má fi rọ́mọdé jẹ mọ́. Òtítọ́, òtítọ́ ní gborílẹ̀-èdè lékè, ṣòtítọ́. Ìdílé tó bá tòrò.